U1 náà pé òun ló kàn.
Yeah, so
Yáyá Gàmbàrí.
That get you woman? What are the things that get you attracted?
Ẹ káalẹ́, bá a gbóhùn sókè.
Ẹ kálẹ́ o, ẹ̀rọ ikú ènìyàn.
Yá, àwa nìyẹn, ẹ káalẹ́, ẹ káàbọ̀.
Ẹ̀dẹ̀ kú iṣẹ́, kú gbogbo ẹ̀ náà. Ọlọ́run á ṣàánú gbogbo wa. Mo fẹ́ béèrè àwọn nǹkan kan ni o. Ṣé mo lè béèrè sà?
Type of woman.
Ok, tí ó bá ti kúrò nínú show tá à ń ṣe, orí show wa, it has to do with Islam, Allah, Muhammad, Saudi. So àwọn nǹkan tá à ń ṣe ni history, àwọn nǹkan tá à ń treat ni.
Nǹkan tí mo kàn fẹ́ béèrè ni pé, ẹ má bínú o, ṣebí ẹ ní nílẹ̀ Yorùbá wípé ẹ̀sìn ìṣẹ̀ṣe ní ẹ̀sìn wa tó jẹ́ ẹ̀sìn àbáláyé nílẹ̀ Yorùbá.
Ẹ má bínú, Mr. Ẹ jẹ́ kí ló kọ́ yín, Mr. Yaya. So àwa Yorùbá a ní ẹ̀sìn, àti pé ta tó tẹ̀síwájú ní ìgbàgbẹ̀yìn tí mo ṣe àyẹ̀wò mi rò bí a ní Yorùbá tó ń jẹ́ Gàmbàrí. So ṣé Yorùbá ni yín? Torí ètò wa, à ń ṣe ìtanijí fún gbogbo àwọn ọmọ Yorùbá ká lè jẹ́ kí wọ́n mọ̀ pé ẹ̀sìn Islam kò sí fáwọn ọmọ Yorùbá. So gẹ́gẹ́ bí orúkọ yín tí mo rí, Yáyá Gàmbàrí, so ìgbà tí mo wo gbẹ̀yìn, mi ì rí ọmọ Yorùbá tó ń jẹ́ Gàmbàrí. So ó lè wá jẹ́ orúkọ ìnagijẹ yín kí n má mọ̀. So ṣé yá Yorùbá ni yín àbí ẹ kì í ṣe Yorùbá? Torí ètò wa.
Yorùbá ni mí. Yorùbá ni mí, Yorùbá ni.
Yorùbá, ọmọ ìlú wo? Torí orúkọ yín yẹn ló jẹ́ kí.
Ìlọrin ni mí, ọmọ Ìlọrin ni mí.
Ìlọrin.
But Èkó ni mo base sí, Èkó ni.
Ok, so àwa Yorùbá a ní ẹ̀sìn, àṣà àti ìṣe la ní. So ẹ̀sìn Islam, àṣà àti ìṣe àwọn Lárúbáwá ni. A dẹ̀ ní gbogbo ẹ̀rí tá a máa mú jáde pé Lárúbáwá lónìí. So tẹ bá ní ìbéèrè lórí ẹ̀, so nǹkan tá a máa ń sọ ń bí nìyẹn. Ẹ ṣé.
Ṣé ṣebí gbogbo wa accept pé Odùduwà ni babaláku bàbá wa?
Ẹ mẹ́rùn kí tún sọ lẹ́ẹ̀kan sí i pé ètò tá a máa ń ṣe ń bí, a máa ń sọ nípa Islam, but tẹ bá fẹ́ sọ nípa àwọn ìtàn Yorùbá, other platform wà tí wọ́n ti máa ń sọ. Ọ̀la ń sìn, wọ́n máa ń ṣe program kan lọ́dọ̀ ìyàwó kan, ìyàwó Ifáṣẹ́sìn. Tẹ bá lọ bẹ̀, ẹ lọ béèrè béèrè tẹ bá fẹ́. Apàṣẹ Ifá, babaláwo Erin Fọlámi, Aláréwó, Ifásòótọ́. Tẹ bá débẹ̀, gbogbo béèrè tẹ bá fẹ́ béèrè, ẹ lè béèrè. Ìyẹn àkọ́kọ́. Tẹ bá tó wá jẹ́ Yorùbá lóòótọ́, èmi rò bóyá kẹ wá ta máa béèrè pé ṣé Odùduwà àbí olówó Èkó ni baba ńlá baba yín. Ẹ lè padà lọ lé, kẹ lọ béèrè ibẹ̀ lọ́ ti máa fún yín ní, wọ́n máa ti dá yín lóhùn bó ṣe tọ́, bó ṣe yẹ. Bọ̀ ọ̀dọ̀ tí wá ń bí, ilé kéwù Yorùbá ní bíbá, a máa ń ka Quran, Hadith. Àwọn èèyàn wa tí wọ́n kàn ká Lárúbáwá fún tí wọn ò mọ̀ tún mọ̀ ẹ̀, a máa ń kà á, a dẹ̀ máa ń tún fún wọn. So nǹkan tá à ń ṣe ń bí nìyẹn, mo kà sọ fún yín lẹ́ẹ̀kan sí.
Ok, ẹ lè accept pé kéèyàn béèrè nípa ìṣẹ̀ṣe, kéèyàn.
Tó tá à ń ṣe nìyẹn. Ó dàbí kẹ fẹ́ wo, kẹ lọ sí, kẹ gbé kẹtàn tẹ́lẹ̀ yín síbi tó ti ń play ball, kẹ wá máa sọ fún wọn pé ẹ fẹ́ kọ́ kọrin bẹ́ẹ̀, kò wọ́ọ̀kì bẹ́ẹ̀. Tẹ bá fẹ́ gbọ́ news, ẹ ti mọ ibi tẹ máa gbé sí. Bí TVC lẹ máa gbé sí tẹ bá fẹ́ gbọ́ news. Tẹ bá fẹ́ wo sport, ẹ ti mọ ibi tẹ máa gbé sí. Tẹ bá fẹ́ gbọ́rọ̀ Muhammadu, tẹ bá ti tẹ Àkànbí Ọlọ́ba, ẹ gbọ́rọ̀ Muhammadu. Tẹ bá fẹ́ gbọ́rọ̀ Allah, ẹ̀yẹn tẹ MS Bàbá, ẹ máa gbọ́. Tẹ bá fẹ́ gbọ́ ìpọ̀n rí bó ṣe máa ń kí ọmọ kí ló ọ̀bọ yẹn náà, Sùlù Gàmbàrí tó wà nílọrin yẹn, àti gbogbo àwọn àáfà ẹni tó di ẹpọ̀n wọn mú, àtẹpọ̀n Allah, àtẹpọ̀n Muhammadu, ẹ̀yẹn tẹ olówó Èkó. So ibi tẹ bá fẹ́ wò níbí bàtẹ wá wà ń sìn, gbogbo ẹ̀ láti wá papọ̀: Islam, Muhammadu, Allah, Saudi, àáfà. Nǹkan tá à ń ṣe ń bí nìyẹn. So ọ̀rọ̀ tó bá ti jẹ́ pé kò ń ṣọ̀rọ̀ yẹn, ibòmíì ni. So ẹ jẹ́ ká dẹ́lòmí lóhun tí ẹ bá ní, tẹ́ ẹ bá lè dá sí ètò tá à ń ṣe, ká à ń fẹ́ fi àkókò ṣòfò. Ẹ jọ.
Ok, ẹ ní sùúrù náà, ẹ sọ̀rọ̀ kan sìn, ẹ ní ànábì mu oko Hussein ọmọ ẹ̀. Ẹ jọ, ṣe ní ẹ̀rí ẹ̀ tó dájú lọ́wọ́?
Ẹ̀rí tó dájú wà. Ibi tí Muhammadu ti mú okó ọmọ ẹ̀ tó gbé sẹ́nu, àbí ibi tí Muhammadu táwọn àlùjọ̀nú ti bá sùn, àbí ibi tí Muhammadu tí àwọn ẹ̀gbọ́n ẹ̀ ọkùnrin tí wọ́n fa ìdí ẹ̀ ya, àbí ibi tí Muhammadu ti jalè ní bí àbí tó di bókù sùn ni, kò sí ìtí kò sí lọ́wọ́ wa ń bí. Tẹ́ bá ti fẹ́, ẹ béèrè, a ó sì fi fún yín. Wọ́n ní ìwọ béèrè, a ó fi fún ọ. Orí ìkànnì wa lẹ́wà Ibi tó tọ́ tó fi ṣe ètò yẹn gan lẹ́wà yìí.
Nígbà ànábì mu okó ọmọ yẹn.
Ó ga o.
Àbí ibi tó ti gbé ọmọ sórí ẹsẹ̀ nínú mọ́ṣáláṣí tó dẹ̀ ń fún ọmọ yẹn ní tó ń fún ọmọ yẹn ní kọ̀yìn sí mi, àbí tálùjọ ló ti bá sùn, èwo lẹ fẹ́ ń bẹ̀?
Mi ò bá pàdé rí. Òun mo ṣe ń béèrè pé ṣe ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́.
Gbogbo ẹ̀ ló wà ń bí. So ms, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi tí Àwọn àlùjọ̀nú ti bá Muhammadu sùn tí wọ́n ń fún ní doggy, banana, cow, kọjú sí mi mẹ́yìn wá.
Ẹ jọ̀ọ́, tó lọ́hùn, èmi ti ní issue látara Ẹ kí ni topic tèmi yìí gangan gangan gangan?
So ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibẹ̀. Ẹ ṣé. No, Mr. Ẹ ní sùúrù náà. Wọ́n béèrè àti ní ẹni tó bá fẹ́ béèrè nǹkan nípa Islam, tó bá wá síbí báyìí, ibi tó tọ́ gangan ló wà yìí, a máa fún ẹnìyẹn. Wọ́n ti béèrè kakàn fún wọn ní tiwa. So nǹkan táwọn ń ṣe nìyẹn.
Topic
Àwọn àáfàá yín, tẹ́ bá béèrè lọ́wọ́ wọn, wọ́n lè má fẹ́ fún yín, bọ̀ àwa ní lọ́wọ́. Tẹ́ bá ń gbọ́ táwọn àáfàá máa sọ pé àṣírí ń bẹ fa, ah, ńlá àṣírí lọ́wọ́, àṣírí ń bẹ fa, àwọn nǹkan yẹn rè, àwa ò bò, àwa tú síta pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ó yẹ gbé sókè, ẹja lọ.
Abdullah related,
Abdullahi ló ń gbé wa lọ pé
the messenger of Allah sent for me.
Muhammadu òjíṣẹ́ Allah ó ní kó lọ pa Abdullahi wá, kó gbéra, kó tara tàṣà, kó máa bọ̀, kó jẹ́ mi ní òde mi.
So we set out until I reached such and such a place.
Abdullahi bá gbéra, ó bá ń súré lẹ́lẹ́lẹ́lẹ́ tó fi bá Muhammadu, wọn bá ń gbéra, wọn lọ.
And he traced a line for me and told me, "Stay between these two lines.
Muhammadu bá ya ìlà tó máa nílé bàbá tiẹ̀ òde bí ó bá yàlà, ó gbúdọ̀ bọ́ta ń bẹ̀, kó o dúró sínú ìlà yìí.
Don't go outside of this line.
Tó o bá bọ́ta nù ìlà yìí, tójú ẹ̀ bá rí, o fara mọ́ o.
If you go outside of it, it is over."
Bó o bá bóde, tiẹ̀ ọ bọ́ ọ. Muhammadu tún ṣèdè, tiẹ̀ ọ bọ́ bó bá bóde.
Abdullah said, And so I stayed there.
Abdullahi bá dúró, ó gbọ́ràn.
Then the messenger of Allah went off a stone's throw away or a little further.
Muhammadu bá gbéra, ó bá tẹ̀síwájú bí ajá fọ́, ó gbéra, ó gbéra tán.
Then he mentioned a group of male members
Àwọn ará bí táwọn àwọn ọkùnrin ni wọ́n tí wọ́n sán ọgùn, wọ́n bá dé, wọ́n ga, wọ́n fìrùn gbọ̀n.
who look who looked like the Zut people.
Wọ́n ní wọ́n dàbí àwọn Zulu people, àwọn yẹn bíi Pakistan, àwọn India ni wọ́n rí, wọ́n fìrùn gbọ̀n gan.
With no clothes on them,
Ha, wọ́n wọṣọ sàgbàlá, wọ́n gbọ́n gílágílá, wọ́n dúró báyìí ni.
Very tall and scrawny.
Yépa kí ni wọ́n ó gùn pa báyìí ni wọ́n ó dúró tán.
And they came and started to ride the messenger of Allah.
Yé, ó já mi lára jẹ. Bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní mú Muhammadu nìyẹn, wọ́n fa ẹsẹ̀ ń bí, ìkan fa ẹsẹ̀ ń bí, wọ́n bá ń fún Muhammadu ń doggy, àwọn kan ń gbé sí lẹ́nu, bọ́n ṣe ń fa Muhammadu lọ nìyẹn.
And the prophet of Allah began to recite to them.
Yé, bí Muhammadu bí kíní ṣe ń bà lára Israel kò máa ṣe yé, ó bá ń bẹ̀rẹ̀ sí ní ṣe kíní o, ah, yé, ẹ má bà ayé mi jẹ́.
And they started And they started to move closer And they started to move closer and lean around me.
Ìjọ náà fọlọ́wọ́ Èkó.
Ẹ rí irú style tó fún Muhammadu. Muhammadu ó dáwọ́ tẹlẹ̀ báyìí, wọ́n wá di ẹsẹ̀ Muhammadu mọ̀ wí báyìí ní o. Bọ́n ṣe ń gbà sí fún Muhammadu, Muhammadu máa ń gbọ́wọ́ lọ síbi tó Abdullahi wà. Abdullahi bá ní Muhammadu máa ti ń súnmọ́ mi.
And get in my way, and I become intensely terrified of them.
Àyà Abdullahi bá já pé kí leléyìí, wheelbarrow style lọ fún Muhammadu tó ń fọwọ́ rìn, táwọn yẹn ń gbà, wọ́n fa ẹsẹ̀ báyìí.
So I sat down.
Abdullahi bá ń gbọ́n, bá ń ké, ah, ó bá wí pé
And when the morning light broke,
nígbà tí ilẹ̀ fi máa mọ́, wọ́n gbá Muhammadu mọ́jú nígbà tí ó lẹ̀ mọ́ tó di fẹ̀rẹ̀ ọwọ́ déré.
They began to go away.
Àwọn àlùjọ ní ìbá ń lọ lẹ́yọ kọ̀ọ̀kan.
Then the messenger of Allah came back exhausted and in pain.
Ìgbà tí Muhammadu máa fi gbéra dọ́dọ̀ Abdullahi, ó ti rẹ Muhammadu, ó ti rẹ̀ ẹ́ gan-an.
And in pain.
Ah, Muhammadu ó ti, in fact, gbogbo díẹ̀ ti ya, ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ń yọ díẹ̀ díẹ̀ ya.
Ó jáde rìn.
Bẹ́ẹ̀ ló ń jẹ́ ìrora.
Practically in pain.
Wá bẹ́ẹ̀ Muhammadu, ayé òun ti bàjẹ́, gbogbo díẹ̀ ń jò, ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ló ó ṣáà ń wọ́ rìn.
From how they had riding in.
Ah, ọba ayé Muhammadu jẹ́ bọ́ ṣe gun Muhammadu, ah, ẹ̀mí ẹ̀ ti fẹ́ bọ́.
He said,
Muhammadu bá wí pé, ah, ah,
"Indeed, I am exhausted."
Wọ́n ti dọ́ ayé òun bàjẹ́, wọn ò ní kankan mọ́, kò sókun lára àwọn mọ́. Ah, gbogbo ìdí òun.
Then the messenger of Allah put his head in my lap.
Muhammadu bá gbé orí ẹ̀ sí orí itan Abdullahi.
And the scrawny ones came with tall white garments on.
Àwọn àlùjọ ní ìbá tún yọ, wọ́n tún fẹ́ wá ṣe rántírì, wọ́n bá tún gbéra dé.
But the messenger of Allah had fallen asleep.
Tí Muhammadu máa rí wọn báyìí, Muhammadu dákú ni o, aládòpa, ó dákú ni o.
And I became more intensely terrified of them than I was the first time.
Bí Abdullahi náà, bí gìnìgìnì ṣe má Abdullahi yẹn dé pé Abdullahi gan fẹ́ kú sára mi tó wà pé àwọn àlùjọ ní wọ́n ní pọ́nrán lọ́wọ́.
So eléyìí tá a kà yìí Kò sí pa kà lórí, ó wà ní Musnad Ahmed, hadith number 3788, volume 4, page 33 to 35.
Wọ́n bá yé Muhammadu jẹ́.
So ibi tí wọ́n ti bá a sọ nìyẹn, ibi tí wọ́n ti fẹ́ gbọ́.
Ló máa ní ẹlẹ́rìí òun ò sí nílé, pẹ̀lẹ́rìí ni o. Muhammadu ṣe báyìí, pẹ̀lẹ́rìí. Muhammadu ṣe léyìí, pẹ̀lẹ́rìí. So ẹ gbé ibi tí ó ti bá òkú sùn, àbí ibi náà, ibi tí àwọn àbúrò bàbá ẹ̀ ti bá sùn, tí wọ́n bá yàwó ẹ̀ ńlé, àwọn Sẹ́límọ́ àbí Sámọ̀ Umọ̀ yà, ó dà pé Umu Sálámọ̀ àbí Umu Sẹ́límọ́, something like that. Ẹ gbé jáde.
Ta ibi tẹ́ sọ pé ó ti tẹ́ sọ pé
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Any reference tẹ bá máa mú wá, ẹ jẹ́ kó máa já tinú Quran. Gbogbo àwọn hadith tẹ́ ń gbé wá yìí kò, èmi ò mi ò ń ṣàfà o, but any reference tẹ bá máa mú wá, ẹ jẹ́ kó já tinú.
Islam wọn ṣé mi mọ Ms ẹ gbé sókè.
Lórí irọ́.
Àwọn tó ẹwọ́ tó gbà àdìsí náà ló gba Kùránì wá tó dọ́wọ́ ẹ̀yìn púrúǹtù yìí.
Àbí ṣé
Ṣàràfà dín ló sọ, Ṣàràfà dín ló sọ̀rọ̀ yìí.
Irọ́, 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 rárá, rárá, mi ò kí ń ṣàfà o, mi ò kí ń ṣàfà, ṣùgbọ́n mo mọ̀ irọ́, inú Quran kẹ́ ti máa mú.
Ẹni Ẹ̀rùn èmi kọ́ mo gba Kùránì àtàdísì wá, jẹ́ ká kà Umu Salama, ó yẹ gbé sókè, ms.
Umu Salama spoke to him and said,
Umu Salama ń sọ fún Muhammadu, ó wí pé Muhammadu,
"Oh messenger of Allah,
Muhammadu òjíṣẹ́ Allah,
your cousin, your aunt's son,
àwọn ọmọ ẹ̀gbọ́n rẹ obìnrin,
and your son-in-law,"
àtànà rẹ,
he said,
ó wí pé,
"I have no need of them.
Mi ò fẹ́ rí wọn, mi ì fẹ́ fi wọ́n ṣe nǹkan kan, wọn ní wúlò fún mi, mi ì fẹ́ rí wọn.
As for my cousin,
Ó ní fún yìí tó jẹ́ ọmọ ẹ̀gbọ́n òun yẹn,
he graped me.
Yé, Muhammadu ní pé ìyẹn náà ó fi ọwọ́ òun tẹ̀lẹ̀, ó fa itan òun lápá àbí ó fa lápá àbí ó wá ń fi nǹkan bọ̀ òun lára, ó wá ń pàpà súpé òun. Wọ́n bá di Muhammadu jẹ́. Ojú Muhammadu rí tó.
And as for my cousin and my son-in-law,
Muhammadu ní fún èyí tó jẹ́ ọmọ ẹ̀gbọ́n òun àti àna òun yẹn o,
he is the one who said to me in Mecca,
Ó lóun nìyí tó ń wí fún òun nílùú Mẹ́kà pé
what he said, he insulted me in Mecca.
Kí ló wí? Ó wí pé Ó ló Muhammadu ló yẹ̀yẹ́ òun, ó sọ òun dèèyàn yẹpẹrẹ, ó lájá lòun, ó léwúrẹ́ lòun, ó lẹ́ranko lòun, ó lẹ́lẹ́dẹ̀ lòun, ó yẹ̀yẹ́ òun.
So èyí tá a kà yìí, ẹ máa rí ní òun rè.
Ẹgbẹ́ súnmọ́ wọn kọ́ tó rẹ́rìí yẹn.
Jami al-Masanid wa al-Sunnah by Ibn Kathir, volume 27.
Ibn Kathir, volume 27.
Ó wà níbẹ̀, kò ń ṣe pé bóyá
So onírọ́ ló mọ lẹ́lẹ́rìí òun ò sí nílé, so
Èwo náà tún ná fẹ́? Ibi tó ti bókùú
Ẹja kan
Ẹ tún béèrè ká tún fún yín, èwo lẹ tún fẹ́?
sùn.
Ṣébi tó ti jalè, tó ti já sí òò?
Ibi tó ti jalè yá.
Ibi tó ti bókùú sùn kọ́.
Ẹbí yẹn bẹ̀rẹ̀ àtinú Kúránì yẹn ti ń bọ̀, ẹja bẹ̀rẹ̀ mbẹ̀.
Ibi tó ti mú okó, ibi tẹ́ sọ pé ó ti mú okó Hussein, tó ti mú okó Hussein.
Ṣébi tó ti mú kó ọmọ ẹ̀ yẹn, ṣe ìrántí yẹn tó ti fa tó gbé okó ọmọ ẹ̀ sẹ́nu?
Ẹ má worry, ó wà níbẹ̀.
Tẹ bá kà yẹn, wá tún gbé ibi tó ti lọ ní mọ́ṣáláṣí, tó mú ọmọ kékeré yẹn lọ ní mọ́ṣáláṣí, ọmọ yẹn náà ló mú lọ ní mọ́ṣáláṣí, ẹ tún gbé jáde.
Eléyìí ta ẹ kí n zoom ẹ díẹ̀ káwọn èèyàn lè rí. Tẹ bá tẹ̀ sí Google, ẹ máa rí. So Tarabani 2658.
Gbé sókè.
So Ali Azan Ali Fawasi, àwọn tó gba hadith yẹn wá, wọ́n ní Ibn Abbas said,
Ali Hasan Alfawasi yẹn máa gbọ́ o. Ibn Abbas lóun rí Muhammadu.
"I saw the prophet
Ó lóun rí Muhammadu pẹ̀lú ojú òun kòrókòrò báyìí, eyes kò ń gbà ojú méjì.
parting the thighs of Ali Hussein."
Nípa tí Ali Hussein ọmọ kékeré yẹn náà ni wọ́n ń sọ, ẹ máa gbọ́ o, Hussein ọmọ kékeré yẹn ni o. Kí ni Muhammadu wá ṣe?
Ọ̀nà ti la tán ẹ̀, part the thigh. So parting the thigh of Ali Hussein.
Ó dà pé mo rí orin kan tó sọ pé ó yá látàn, ó yá látàn. Muhammadu wá, ó fa, ẹ mọ bá wọ́n máa ń fa ìtàn Muhammadu náà ni. Muhammadu wá tún fa ìtàn Hussein.
And kissing his little private area.
Ah. Muhammadu wá gbé kinní yẹn sẹ́nu pọ́ngilá. Muhammadu wá ó wá ń fa okó Hussein. Ẹ jẹ́ a lọ sínú mọ́ṣáláṣí bó ṣe gbé ọmọ yẹn náà sórí ẹsẹ̀ ẹ jọ. Muhammadu ní ẹ jẹ́ kí ọmọdé wá. Muhammadu dẹ̀ gbé Hussein sí abẹ́. Ah, Muhammadu bà nǹkan jẹ́ o. Muhammadu, ah, in fact.
Tó ń dùn mí báyìí, àwọn tí wọn mọ Arab tó máa yìí ń ka àwọn kinní fún wọn pẹ̀lú èdè Arabic, wọn máa ṣe àmì àmì náà yà láò.
Nǹkan mi kan tó ṣẹlẹ̀ pé àwọn àfáà ní kò sí nǹkan tó bá ti kà tó bá ti jẹ́ Arabic pé Allah máa gbà.
Wà náà ni.
Kò bá jẹ́ ìtàn, kò bá jẹ́ ogun, kó ṣàṣà mi sí.
Kò bá jẹ́ ibi títí mo kó àlí.
Kó ṣàmì sí, bẹ́ẹ̀ ni.
Ọlọ́run má lọ wa lọ́pọlọ. Àwọn tọpọlọ wọn ti lọ, Ọlọ́run bá wa wò wọ́n sàn.
Kí ẹ̀kọ́ gbóhùn sókè ìṣẹ́jú kan, ẹjọ́.
Ẹni bá fẹ́ sọ̀rọ̀ bí á kàn bí gbogbo ilé.
Ta ṣẹ́mọ̀, ẹ má bínú, ṣẹ́mọ̀ pé gbogbo àwọn ẹ̀rí tẹ́ ṣò wá yẹn, tẹ́ ń kà yẹn, ṣẹ́mọ̀ pé gbogbo àwọn tó kọ́ wọn ò bá ànábì láyé.
So ẹ ká ṣáà ka tiwọn tiwa tán.
Ọlọ́run rá nọ́bì ní ò bá nọ́bì láyé.
Àwọn tó kọ Kùránì gan ò bá nàbí láyé. Wọ́n ní
Nǹkan tí máa fi dáhùn ọ̀rọ̀ tí mo gbọ́ ń sìn ni pé ẹ̀hún wọ́n máa ń pe àáfàá kan ní Sharafadeen tó máa ń rán mú sọ̀rọ̀ báyìí, fáwẹ́lì àrùn mú pé ó ní àwọn tó gba Kùránì náà ló gbà àdìsí wa. Ó ní tó tó dọ́wọ́ àwọn púrúǹtù yìí. Èmi ìmọ̀ àáfàá yẹn ló sọ orúkọ ẹni Sharafadeen. Ó ní àwọn tó gbà àdìsí náà ló gba Kùránì wa. Kí wá lóde tá a wá fẹ́ máa jà pé lórí ìsá tó ka ojú mọ́ṣáláṣí ẹ̀ ká ibi tí wọ́n ti já sí òò.
Rárá. Ọ̀tọ̀ àwọn sàábé ló Kùránì wá.
Okay.
Àwọn sàábé ànábì ló gba Kùránì wá o. Àwọn àdìsí tẹ̀ ń kà yìí, àwọn sọ̀yí Buhari, Suna Abu Dáúdà, gbogbo àwọn ẹni yìí, àwọn ò wọn ò bá ànábì láyé.
Ok, akọ̀mí nǹkan tá a máa ṣe ń sìn lélẹ̀, àkànbí yóò dàpọ̀, máa lọ ilé ẹjọ́ bí a máa pè àwọn tó kọ àwọn àdìsí yẹn, a máa pè wọ́n lẹ́jọ́.
Bá la máa gbé wọn lọ.
Àwọn ànábì tó máa ń sọ, tó bá fẹ́ sọ fún wa, inú àdìsí ló ti máa ń sọ fún wa. Ó dẹ̀ máa ń dùn tá a bá ń gbọ́ wọn. Tá a bá ti wá gbọ́ wọn kan tó rí bákan sìn, àwa láàánú gbà sọ̀rọ̀ yẹn rí bákan gbogbo ẹgbọ́n sókè.
So this Atobari, volume 9, page 31.
Irú èmi ṣe kí ni mo fẹ́ jáde, mo fẹ́ sọ ìtàn nípa bàbá ẹni tó kọ́kọ́ jẹ Ọọ̀ni of Ifẹ̀.
Ẹ ká ka kínní nǹkan.
A ti ní a kì í sọ̀rọ̀ nǹkan tá à ń sọ ní mọ́ṣáláṣí lélẹ́yìí. So ẹni tó bá fẹ́ sọ yẹn lè lọ jáde kó lọ máa sọ nǹkan tó bá hàn. Mọ́ṣáláṣí là wà yìí, mọ́ṣáláṣí ilé kí ilẹ̀ Yorùbá.
Yàyà Gàmbàrí ò ti gbàgbé ìgbà tó sọ pé ògún bàbá
So a ti sọ kíní pé ẹni tó bá jọmọ Fúlàní lè lọ sí péèjì ẹ̀ kó máa sọ̀rọ̀ tó bá fẹ́ sọ̀rọ̀ Yorùbá. Àwa ń bì báyìí, à ń sọ̀rọ̀ Islam.
So Atobari, volume 9, page 31.
So ẹ gbé sókè, MS.
Muslim drag Muhammad as thief.
Àwọn mùsùlùmí sì wọ́ Muhammadu, wọ́n wọ níwọ̀kuwọ̀ torí pé Muhammadu ó jalè níbẹ̀ yẹn.
Ọmọdún jalè ń bẹ̀ yẹn.
They raided us in our settlement.
Àwọn Muhammadu lọ digun jalè níbi tí àwọn yẹn fi ṣe ibùgbé.
Though we were men who retaliated.
Àwọn ọkùnrin ń bẹ tí wọ́n sán ogun tó tọkùnrin.
This is the end of Abu Wajia report.
Ibi ni Àbúrájà parí ìròyìn tirẹ̀ sí.
To return to the report of Amir bin Shuaib.
Ká padà sí ìròyìn Amir Shuaib.
After the messenger of Allah had completed the return of the captives of Unayya to their families,
Lẹ́yìn ìgbà tí Muhammadu lọ kó ẹrù kan fáwọn mọ̀lẹ́bí Uneya,
he rode away
Muhammadu bá ń gun kẹ́tẹ́kẹ́tẹ́ àbẹ̀ṣin, ó bá ń sá lọ, ó bá ń dùn lọ.
and the people follow him,
Àwọn èèyàn bá ń lé, ẹ bá mi kí gbé olè, wọ́n bá ń lé Muhammadu,
shouting,
wọ́n bá ń pariwo, olè, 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 ẹ gbà mí, ẹ gbà mí, Muhammadu òjíṣẹ́ Allah, olè, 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 olè,
"Oh, messenger of Allah, divide, divide our booty of camels and small cattle among us."
fún wa lọ́wọ́n kẹ́tẹ́kẹ́tẹ́ wa, ràkúnmí wa, fún wa ń tiwa, olè, olè, wọ́n bá ń lé Muhammadu.
Until they forced him back against a tree,
Bọ́ ṣe gbá Muhammadu, wọ́n bá fẹ̀yìn Muhammadu tàgbà gẹ́gẹ́ bí olè.
And his mantle was pulled away from him.
Kí ló wá wí? Wọ́n bá já Muhammadu sí Muhammadu bá ń ké, aṣọ mi dà, ṣòkòtò mi, ó fún mi láṣọ, kò fún mi lẹ́wù, ẹ̀yin ọmọ ènìyàn, ó fún mi láṣọ, kò fún mi lẹ́wù, ṣòkòtò mi dà, má jẹ́ ìrìn ọjà.
He said, "O men, give me back my mantle. By Allah, if I had as many sheep as the trees of Tihama,
Muhammadu bá ń ké. Muhammadu ká lóun ní tó bá pọ̀ ni,
I would have divided them among you."
òun á ti fún yín, ẹ má jẹ́ ìrìn òwò ọjà, ẹ ṣàánú mi. Òwò ló wà gbogbo gbóngílágílá Muhammadu ló ń wò. Wọ́n wá fún láṣọ, Muhammadu wá ń ké, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ó wá ń ké ní òò.
Èbó ló sọ pé ó tún kàn.
Ah, wọ́n fi Muhammadu ṣẹ̀sìn. Ah, no, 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 no.
Wá níbi tó ti bókun sùn yẹn.
Ṣe rí pé ẹ máa gbọ́ o, ṣe rí pé tí a bá mọ kínní ìka ní Lárúbáwá àti èdè wa, ṣe pé àwọn àfáà kan máa gbé wa mọ́ra ní bọ́bá yìí sìn ilẹ̀ tí mọ́ bá Muhammadu o.
Ẹ káwọn èèyàn mọ sí
Ẹ kí tó máa lọ, mo rí wípé gbogbo àwọn àdìsí tẹ̀ ń gbé wá yẹn, ẹ fẹ́ kéèyàn make explanation lórí ẹ̀. Ẹ̀yin kàn fẹ́ kà pé ẹ̀yin kàn fẹ́ kà kéèyàn dẹ́.
Ẹ̀rùn ẹgbẹ́, ẹ jẹ́ ká gbẹ́ ẹ̀kan sí kẹ́ ṣe explanation fún wa níbí ìbáyìí ni Muhammadu ti bá òkú sùn. Ok, ms, ẹ jẹ́ ká gbé explanation lórí ẹ̀. Báwo kí ló dé tí Muhammadu lọ bá òkú sùn?
Narrated by Ibn Abbas.
Ibn Abbas ṣàlàyé pé tá bá ti ka ilé ìtàn, a máa gbọ́ explanation lórí ẹ̀.
I, Muhammad, put on her my shirt
Muhammadu sì bọ́ aṣọ rẹ̀, ó sì wọ̀ fún òkú Fatima.
that she may wear the clothes of heaven.
Fatima lè wọ aṣọ yìí gẹ́gẹ́ bí aṣọ àlùjọ náà.
And I slept with her in her coffin.
Yé Muhammadu sì ṣe pàpà súpé pẹ̀lú òkú yìí, doggy, cowgirl, banana nínú ìsà òkú.
That I may lessen the pressure of the grave.
Òun á lè bá dẹ ìyanu ìsà òkú. Ah.
She was the best of Allah's creation to me after Abu Talib.
Ó ní lẹ́yìn Abu Talib, Fatima yìí ló dájú náà wọ́n tá a láàdá.
The Prophet was referring to Fatima, the mother of Ali.
Ah. Muhammadu ń sọ pé Fatima tóun bá sùn yìí, òun ló dájú.
The Arabic word used here for slept is idtajat
Ah. Èdè Lárúbáwá fún pàpà súpé ní ìsájà
and literally means lay down with her.
Tó túmọ̀ sí pé kéèyàn ṣe cowgirl, banana, doggy, mummy and daddy.
It is often used to mean lay down to have sex.
Nínú ìsà òkú yẹn, Muhammadu ti ṣe 6 9 fókù yẹn, tẹ̀yìn tẹ́ bá tí ì gbọ́. Ha!
Muhammad is understood as saying that because he slept with her, she has become like a wife to him.
Muhammadu bá nǹkan jẹ́. Muhammadu ní bóun ṣe ti ṣe pàpà súpé tóun ti kó ìbálòpọ̀ fókù yìí, ó ti dìyàwó òun, ó ti dìyàwó Muslim.
She will be considered like the mother of the believers.
Ó lóòkú tóun bá sùn ti dìyà àwọn Muslim bóun ṣe ti bá sùn.
This will supposedly prevent her from being tormented in the grave.
Ó ní eléyà lè bá dẹ ìyà inú ìsà òkú táwọn Muslim máa ń jẹ tó bá ti kú nínú ìsà òkú.
Since Muslims believe that as people wait for judgment day, they will be tormented in the grave.
Ó ní nígbà tó ti mọ̀ pé tó máa ń dúró de ọjọ́ ìdájọ́, ìyà ńlá máa ń jẹ wọ́n nínú ìsà òkú.
To reduce the pressure here means that
Láti bá dẹ ìyà inú ìsà òkú ń bì báyìí,
the torment won't be as much because she is now a mother of the believers.
Ìyà yẹn ò ní pọ̀ tó ti dìyà àwọn Muslim lẹ́yìn tí Muhammadu ti bá sùn.
After Muhammad slept with her and consummated the union.
Lẹ́yìn tí Muhammadu ṣe pàpà súpé fókù yẹn, tó bókù yẹn ṣègbéyàwó nínú ìsà òkú. So ẹni tó bá fẹ́ ṣàlàyé nípa ilé ms lè gbé síta kagbá láàyè. Ẹ ṣe gbogbo ilé, ẹ jọ̀ọ́, ẹ bá wa tap, ó yẹ ká ti dé 1 million gbogbo ilé. Ẹ ṣe.
So wọ́n lè ṣàlàyé báyìí, a sì ń gbọ́ kán ṣàlàyé ogun ẹ̀ pọ̀. Ó yá, à ń gbọ́ Yáyá Gàmù.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àdíìsì yìí ń sìn, historically, ṣé Fatima kú ṣáájú ànábì ni àbí ànábì ló kọ́kọ́ kú?
So ẹ ṣe.
Torí mo béèrè question kan tẹ́lẹ̀, yes.
Fatima, the mother of Mother of Ali.
Pé Fatima ló kọ́kọ́ kú ni àbí ànábì ló kọ́kọ́ kú?
Ìyá Àlì.
Mother of Ali.
Sọ mother of Ali, ìyá Àlì, kò ń ṣe Fatima ọmọ Muhammadu ṣẹgẹt.
Ìyá Àlì.
Ìyá Àlì ni Muhammadu lọ bá sùn bẹ́ẹ̀ yẹn.
Ok, irú nǹkan tẹ́ sọ yín sìn, Fatima tẹ́ sọ yẹn sìn, èmi ò ríbi tí ẹ ti gbé àdìtì ẹ gbá àdìtì yẹn jáde, ẹ dẹ̀ gbé jáde pé orúkọ ẹni báyìí. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ jẹ́ kó sáré sọ.
Ẹ ní sùúrù.
Nùnù, ẹ má fẹ̀sùn kàn wá.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. This has been ẹ̀yin lẹ́ni channel yín. Ẹ ní sùúrù.
Ẹ jẹ́ kó sọ fún yín, ẹ má sọ.
Kíní Kíní idol, ẹ ní sùúrù, kíní idol tẹ́ gbé jáde tẹ́lẹ̀ yẹn.
Dákẹ́ náà, ẹ dákẹ́. Nǹkan tá a kà yẹn, ó wà ní Kanz Al-Umar, The Treasure of Deeds by Ali bin Uzam.
Òun rèé.
Ẹ ti rí, published by so Volume 13, page 609 to 610, hadith number 37609.
Ẹ sọ page number fún wọn, volume 13.
Tẹ́ bá débẹ̀, ẹ lè screenshot ẹ̀. Tẹ́ bá dénú ìwé yìí, ẹ máa bá ń bẹ̀. Irọ́ ń bẹ àwa ò. Ibi òdodo òdodo làwa máa ń sọ bí àparọ́ rí, kì í sí nǹkan tá a fẹ́ fi ṣe. Ṣe get? Ṣe ti rí? Ẹ screenshot ẹ̀. Ẹ̀hẹ̀n. Ó yẹ ẹ lè tán mic, wá sọ̀rọ̀ báyìí.
Ẹ lè sọ̀rọ̀ báyìí, à ń gbọ́ yín o, ẹ tan mic yín o.
Ẹ̀hẹ́n. Ẹ kí n bẹ̀rẹ̀ látòrí àwọn story tẹ́ ń dish out. Bí mo ṣe wà yí, ọmọ Yorùbá ni mí. Ṣe rí tí èèyàn bá sọ ìtàn, ẹ ní sùúrù.
Ẹ má bínú. Tó béèrè nǹkan lọ́wọ́ yín.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Tíyàn bá sọ ìtàn, ẹ ní sùúrù.
Àdìsí tó láti yìí, ẹni tó kọ́, ṣe mọ̀ pé ó kú sẹ́wọ̀n ni? Ẹni tó kọ àdìsí yẹn kú sẹ́wọ̀n ni. Ṣé mọ̀ bẹ́ẹ̀?
Ikú kan náà ló máa, ikú kan ló máa pààyàn, ẹlòmíì máa kú sẹ́wọ̀n, ẹlòmíì máa kú sínú igbó.
Àti pé ẹ máa gbọ́ ẹni tó ní ẹni tó kọ àdìsí yẹn kú sẹ́wọ̀n.
Wọ́n arrest ẹ̀ torí pé blasphemy ló ṣe fún ànábì.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Wọ́n lẹ́nu ms wọ́n lẹ́nu tó kọ àdìsí yẹn kú sẹ́wọ̀n. Níbo ni Muhammadu kú sí?
Ó kú sẹ́wọ̀n ni.
Májèlé ló pa Muhammadu. So wọ́n jọ ikú kan náà ló jọ ń pa gbogbo wọn. Májèlé pa Muhammadu, yẹn kú sẹ́wọ̀n. So wọ́n jọ kú bákan náà ní ọmọ ó jọra wọn. Májèlé pa Muhammadu, yẹn kú sínú túbú. Ẹ rí pé ó jọ orí bákan náà.
No, ọlá pé wrong thing tó bẹ́ẹ̀ ni wọ́n ṣe arrest
Buhari pa Fúlàní kò lẹ́jọ́ nú náà ni.
Ok, wọ́n ní wrong thing tó ṣe.
ẹ̀.
Ṣé Muhammadu náà wrong thing tó ṣe ni májèlé fi pa Muhammadu náà? Ok, ó ti ń yé wa, ó ti ń yé wa.
Ṣé mo lè sọ̀rọ̀ báyìí sìn?
À ń gbọ́ yín.
Ok, ẹni ṣìgìdì ní Allah.
Májèlé kọ́ ló pa ànábì.
Ẹ afáyáyá, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ààyè díẹ̀.
Yẹn wà kó máa lọ jù náà. Ms gbé síta, ẹ má sọ̀rọ̀ lẹ́yìn díje, ẹ má sọ̀rọ̀ lẹ́yìn ṣe ẹran, wọ́n ti ń ya ẹsẹ̀ ẹran jẹ, wọ́n ti ń jẹ lọ. So Muhammadu yìí dìbà ṣí ẹyọ kan mú àwọn tó ti ń jẹran lọ yẹn, tí Muhammadu tó wẹ̀gbẹ́ ẹyọ kan díẹ̀ tí Muhammadu fàjẹ báyìí tó máa wẹ̀gbẹ́, àwọn yẹn ti kú. So díẹ̀ tí Muhammadu fàjẹ yẹn, bàbá ó pọ̀ lẹ̀ ni nǹkan tó ṣe kú lójú ẹsẹ̀ nìyẹn. Májèlé yẹn dẹ̀ ló pa, orí ẹ̀ ló kú sí díẹ̀ tó jẹ yẹn. Tẹ bá ń gbọ́ kékeré ata, nǹkan tó pa Muhammadu nìyẹn. Májèlé pepper soup lásán lásán ló pa Muhammadu. Díje, ẹgbóhùn sókè.
Ẹ ní ṣìgìdì ní Allah, àbí bẹ́ẹ̀ kọ́?
Pẹ̀lẹ́, ẹ̀rí wà nílẹ̀ yaburata.
Ok. Picture tẹ gbé jáde tẹ́lẹ̀ yẹn, picture tẹ gbé jáde tẹ́lẹ̀ yẹn, mo fẹ́ ká wà logical pẹ̀lú anything tá a bá fẹ́ sọ. Now, picture yẹn, mo fẹ́ kẹ́ gbé authenticity ẹ̀ jáde ń pé picture yìí o, Lárúbáwá náà ti ilẹ̀ Lárúbáwá ní Mecca, òun náà ti capture ẹ̀ nínú àwọn idol tán ló wà nínú Mecca. Ẹ dẹ̀ tún máa fún mi ní year tí wọ́n clear idol nínú Kaaba yẹn, torí ère yìí, this particular ère yìí ń sìn, ère yìí, Assyria ni ère yìí wà. This particular idol tí ẹ̀ ń lò látàárọ̀ yìí, and ọmọ Yorùbá lèmi pẹ̀lú yín, tí a bá sọ pé Olódùmarè nísìnyí, Ọlọ́run là ń mí nìyẹn. Now, ní gbogbo èdè Lárúbáwá, ní gbogbo èdè Lárúbáwá, Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní.
Ká fún ilé ẹ̀rí.
Mo ti wà pẹ̀lú yín lórí channel yín sí over 2 hours, mo ti wà pẹ̀lú yín. Mo ń ère yẹn, that particular ère yẹn tẹ sọ pé ère yẹn o, ère Allah ni. Mo mọ̀ pé ẹ lè prove ẹ̀ ń pé inú Kaaba náà ti gbé ère yẹn jáde. This ère in particular, ẹ lọ gbé ère tó jẹ́ pé ère God Pazuzu ní Assyrian, ẹ lọ gbé jáde. Tí kò bá kí n ṣe ère yẹn tó jẹ́ ère yẹn ni, ẹ lọ Google ẹ̀ jáde ńsìn, torí mi ò like bẹ́ẹ̀ yín mislead yàn. Ṣẹ́ni bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi ò ń ṣèyàn tó gbé ẹ̀sìn Islam sórí. Ọmọ Yorùbá ni mí. This particular idol, good, this particular idol, bí a kì í spell God yẹn tí mo sọ kẹwàá lọ wo Google ńsìn. Àwọn tó ń portray àwọn nǹkan yìí, ó dàbí irú àwọn kan náà tó ń portray ẹ̀ ń pẹ́ Odùduwà, tó máa gbé picture Odùduwà kan, máa ní wọ́n craft Odùduwà kan. Kò sí picture ńgbà tí àwọn baba ńlá wa Odùduwà tán wà láyé. Àwọn wo ló mòde, àwọn wo ló yà wọ́n tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ń gbé wọn sí inú kinní? Ẹ̀yẹ ká ẹ̀ mislead ara wa. Gbogbo ilẹ̀ Lárúbáwá pátápátá, Allah, àwọn èdè tó súnmọ́ wọn, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, èdè tó súnmọ́ Allah, tó súnmọ́ Allah pé bá a ṣe máa ń pè ní Olódùmarè ń sìn, èdè tó súnmọ́.
Mr DJ, a kàn kí n rojọ́ mi bàyẹ̀, má bínú. A máa ń lo evidence mi bàtà bá fẹ́ sọ nǹkan, ẹ mẹ́rin wá, ẹ má.
Ẹ mo ti béèrè lọ́wọ́ yín náà. Èrè yìí tẹ́ gbé jáde sí, èrè yìí tẹ́ gbé jáde yìí sí, mo sọ fún yín pé èrè tó wà ní Asia, mo ní èrè idol tó wà ní Asia, ẹ̀yà Pazuzu ní Assyria, Pazuzu ní Assyria, idol yẹn, ẹ lọ gbé picture ẹ̀ jáde tí kò bá ń ṣe.
Ráyè story báyìí.
Ok, Mr Empire, ẹ àfa àwọn kan ló parọ́ fún wọn pé Pazuzu ni, so a ṣẹ̀ṣẹ̀ máa gbọ́.
Kì í ṣe ọ̀rọ̀ kínní.
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
èmi pẹ̀lú ìlàjọ mo sọ yín pé kẹ́yẹ́ ká wà logical. Ó yẹ Google ẹ̀ fúnra yín sìn.
Ẹ ṣe sùúrù, ẹ má stress ara yín, ṣe get? So ṣe wà pẹ̀lú mi báyẹn? Ìbéèrè mi kẹ́ máa dá mi lóhùn.
Ah, mo wà pẹ̀lú.
Kí Islam tó bẹ̀rẹ̀, kí wọ́n tó di pé Muhammadu bẹ̀rẹ̀ sí polongo Islam, ṣé wọ́n ti ń sin Allah? Ṣé Allah wà ní àwọn ṣìgìdì tí wọ́n ń sìn àbí kò sí?
Mo béèrè question lọ́wọ́ yín sìn, ẹ̀dá mi lóhùn. Mo ní kí ni bí àwa ṣe ń pè Allah, èdè ní èdè ní
A máa débẹ̀, ẹ má worry, ẹ má worry.
Ẹ ní sùúrù, èdè, ẹ má, mi ò like kí ẹ ká wà logical. Èdè ní Lárúbáwá àbí? Arabic is a language. Yorùbá táwa náà sọ yìí, language ni. Àwa ó ní bá ṣe ń pe Ọlọ́run àbí Olódùmarè, Ọlọ́run nìyẹn. Àwọn náà ní nǹkan tó fi ń pè é pé òkè eléyìí o, Olódùmarè. Mi ò sọ òòṣà o.
Ǹjẹ́ Empire, ǹjẹ́ mọ̀ wípé Allah àti Olódùmarè, ǹjẹ́ mọ̀ pé wọn kì í ṣe nǹkan kan náà?
Mi ò sọ òrìṣà o pé.
Wọn ò ń ṣe nǹkan kan náà.
No. Ní èdè I don't, ẹ ti ń twist ọ̀rọ̀ yìí.
Empire, mi ò twist ẹ̀.
It is the same thing. It is the same thing.
Empire, ẹ farabalẹ̀ tẹ bá fẹ́ learn. Ṣé ẹ rí, ẹ ṣe sùúrù bá.
Ẹ sì dúró lórí pé sìgìdì làlá yẹn. So ẹ béèrè kan lọ́wọ́ wọn sì wọn ò dáhùn.
Ṣẹ́yìn.
Allah wà nínú àwọn idol tó wà nínú Kaaba kó tó di pé Islam dé àbí òsì?
Ìbéèrè wo lẹ béèrè mọ́? Kò sí mbẹ̀.
Kò sí. Ok, àwọn ẹ̀yin wa ní comment section, ẹ máa gbọ́n ní kò sí. So nǹkan tí mò ń bí ni pé kò kí ọdún yìí ò kì í ṣọ̀rọ̀ pé èdè ṣe rí eré oníkálukú ló ní nǹkan tí wọ́n gbà sí pé nǹkan tó dá àwọn ṣe understand. Àwọn Lárúbáwá gbà pé Allah ní tọ̀dọ̀ tiwọn.
Àwa gbà nílẹ̀ Yorùbá pé Olódùmarè ní tọ̀dọ̀ tiwa. Àwọn Christian gbà pé Yahweh ní tọ̀dọ̀ tiwọn. Tẹ́ ẹ bá dẹ̀ tẹ̀ sí Google, Yahweh ó yàtọ̀ sí Allah.
No. No. No, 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 no. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ ti ń twist ẹ papọ̀. Yorùbá lèmi pẹ̀lú yín, ẹ yé mix ẹ papọ̀. Nǹkan tá a mọ̀ nílẹ̀ Yorùbá ń pé Olódùmarè o, ẹni tó dá gbogbo nǹkan, nǹkan tá a mọ̀ nìyẹn. Mo fẹ́ ẹ má jẹ́ ká máa deviate.
Ṣé òun náà Ó yẹ Ẹ jẹ́ ká confirm bóyá òun náà ni Olódùmarè. Ẹ jẹ́ ká confirm kí n gbé jáde fún yín.
Irọ́ o, irọ́ lé èmi pẹ̀lú yín sìn, kí ni Olódùmarè nílẹ̀ Yorùbá?
Olódùmarè ò kì í ṣàláàṣẹ ẹ ṣe sùúrù.
Irọ́, nǹkan tí ẹ dáhùn, nǹkan tí mo béèrè. Stop going back and forth. Mi ò láì gbẹ̀yìn.
Mi ò gbọ́ ẹni tí Olódùmarè ní kíni.
Ẹ ká sọ̀rọ̀. Ẹ̀hẹ̀n, kí ni Olódùmarè ń pé ọgbọ́n ebí mi pẹ̀lú yín ní Yorùbá o? Kí ni Olódùmarè? Kí ni mí ni Olódùmarè àbí Ọlọ́run?
Ẹ Ọlọ́run Olódùmarè náà lọ́lọ́run Olódùmarè. Kí ni mí ní ẹ̀bí ti báwo?
Kí ni a lè fi define ẹ̀? Kí la lè fi define ẹ̀?
A lè kò sí nǹkan tá a fẹ́ fi define ẹ̀ kọjá pé òun ló ṣẹ̀dá gbogbo nǹkan lọ.
Kò sí. You can't tell. Tó bá pèèyàn ní èdè èèyàn, ó ní nǹkan tó fi ń pèèyàn lédè èèyàn. Ẹ yé sọ fún mi pé kò sí nǹkan tá a lè fi define ẹ̀. Supreme being la ní èmi pẹ̀lú yín mọ̀ pé Olódùmarè lélẹ̀. Stop going back and forth.
Ẹ ò sọ pé ẹ ò bí ẹ ò bí mi wípé kí ni mo lè refer ẹ ní as pé ní English.
Irọ́.
Okay, supreme being.
Everything ní definition. Yorùbá ni mo ń bá ẹ má ti lọ sí English. Èmi pẹ̀lú yín sọ mo ní Olódùmarè.
Tí báyìí lẹ dárúkọ supreme being, tèmi náà fi bá yín lo supreme being. Mo ní Olódùmarè tó dá wa Ẹ farabalẹ̀.
Yes, ń pé okay.
Tẹ bá fẹ́ ẹ ṣe ń ṣe báyìí, ẹ ṣe ń pariwo báyìí.
Bọ́ẹ̀ bí èmi pẹ̀lú yín.
Ah, mo ní Olódùmarè yìí ó yàtọ̀ sáàlà, kájẹ́ gbẹ́rì jáde kẹ́ ẹ lè mọ̀ pé Olódùmarè àti Allah kò kí ń ṣe kankan náà.
Ẹ má tí lọ sí Allah. Ẹ yẹ ká yanjú ẹ. Èmi, I want to learn. Ẹ yẹ ká yanjú ń pé wọ́n bí èmi pẹ̀lú yín ní ọmọ Yorùbá, tí àwọn òbí wa bá sọ fún wa láti kékeré àtàgbọ́n nínú ìtàn, kí ni Yorùbá ń pè ní Olódùmarè? Ń pé òkè o, wọ́n rán Odùduwà o. Mi ò fẹ́ ká lọ sí ní history tẹ́lẹ̀. Wọ́n rán Odùduwà àbí kíní kan, ṣèbí ẹnìkan ló rán wá àbí nǹkan kan. Kí ni Yorùbá ń pè ní Olódùmarè?
Ẹ lọ sílé yín kẹ́ lọ bèrè tó Odùduwà wá náà.
Gbogbo nǹkan ló ní definition.
A ti sọ fún yín pé topic tá à ń sọ
Yes.
Ṣìgìdì ni Allah yín yẹn, Allah.
Nǹkan tá lè fi yànnà náà ni mo ń sọ yìí.
Ẹ bá ti ń sọ wọn nǹkan mi, ẹ lè lọ bèrè nílé ṣe get. Àwa kọ́ la máa kọ́ yín gbogbo.
Mo béèrè, mo sọ fún yín sìn, mo ní
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ sanwó fún wa, wọn ọ̀dẹ̀ fún wa lówó, àwa ń
Yeah, I understand and I appreciate you.
Díẹ̀ la máa kọ́ yín, ẹ máa lọ kọ́ díẹ̀ tó kù nílé báyìí sí. Ẹ máa ṣe báyìí. Mo rí pé tí ń sọ pé Allah náà lElédùmarè, so yẹ kí béèrè lọ́wọ́ yín, ìjẹ́sẹ̀ ti gbọ́ pé Ọlọ́run Elédùmarè ní kí wọ́n lọ pààyàn rí nílẹ̀ Yorùbá, pé Elédùmarè ní kí wọ́n lọ pààyàn?
Ìjẹ́ ẹ ti kí ẹ mo be ẹ ti define nǹkan tèmi mọ̀ ní Olódùmarè nílẹ̀ Yorùbá.
Ẹ bá ṣe máa bá ṣe máa define iṣẹ́ ti gbọ́ rí? Mo ti gbọ́ rí o, mi ì tí ì gbọ́ rí o.
Nǹkan tí
Bá ṣe máa gẹ́ débi tá à ń lọ nìyẹn.
Tí n bá sọ fún yín pé ní Olódùmarè lẹ́kọ̀ọ́ ń sìn, pé Olódùmarè lẹ́kọ̀ọ́ ní pé kán lọ pààyàn ní border, ṣé máa believe ni?
Ok, òun dà? Ẹ máa fún mi ibi tẹ́ ti rí, ibo lẹ ti rí òun dà? Báwo lẹ
Generally, ẹ kọ́ mi bí pé ẹ fẹ́ kọ́ ọmọ primary one.
Ibo lẹ mi lè kọ́ láyé láyé. Mo ti sọ fún yín pé mi ì gbowó nǹkan tá à ń ṣe ń bíbá, ọ̀fẹ́ là ń ṣe. Mi ì ẹ máa gbọ́, mi ì dẹ̀ lè kọ́ yín gbogbo nǹkan, díẹ̀ ni màá kọ́ yín.
Mo ti sọ tẹ́lẹ̀ pé Arabic is a language.
Ibo lọ́lọ́run Elédùmarè ti ní kẹ́ lọ pààyàn? Ẹ máa gbọ́, ibo ló ti ní kẹ́ lọ pààyàn? Màá mú tààlà jáde. Allah ní kẹ́ pààyàn, ó ní kẹ́ pa ẹni tí ó bá ti ṣẹ̀sìn Islam títí tí gbogbo ayé fi máa di Muslim.
Ẹ ti ń deviate kúrò nínú àwọn question tẹ béèrè nígbà tí mo join kí ni o.
Ah, deviate, the same place láwà bí Allah ṣìgìdì ní kò dẹ́ ṣe Elédùmarè, ibì kan náà láyé wa.
Ẹ ti No. Okay, let me ask you this question directly.
Èyí wá ní Elédùmarè ní kó lọ pààyàn lẹ́kọ̀ọ́, ibo ló ti sọ bẹ́ẹ̀ pé kó pààyàn?
Elédùmarè ní Allah, ṣẹ́yìn gbà?
Ah, mo ní Elédùmarè kọ́ ni Allah, òun mò ń sọ fún yín.
Now, èmi ń sọ fún èmi wá ń throw ẹ̀ direct sí yín pé nígbà tó ti bí èmi o, títí tí mo fi dàgbà báyìí o, ìtumọ̀ tèmi mọ̀ lÉlédùmarè ẹ̀ òun náà ni.
So okay, Mr DJ, ẹ yẹ ká ṣe báyìí. Mr DJ, okay, ẹ ká Nǹkan tẹ̀ ń sọ ti yé Mr DJ, ẹ ká ṣe báyìí.
Okay, go ahead. Ẹ̀hẹ́n, nǹkan tẹ̀ sọ ti yé.
Nílẹ̀ Yorùbá, ẹ máa gbọ́, nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá sòótọ́ fúnra yín lẹ mọ̀, gbogbo èèyàn ń gbèmí àti yín. Ṣe ti gbọ́ rí pé Ẹni sùn, ẹ ti gbọ́ pé Ọlọ́run Elédùmarè sọ fún yàn kan pé ẹ lọ pa àwọn kan títí tí gbogbo wọn fi máa di nǹkan báyìí báyìí nílẹ̀ wa?
Ah, ọmọ Yorùbá lèmi pẹ̀lú yín.
Ṣe ti gbọ́ rí àbẹ́ ẹ̀ gbọ́?
Ah, mo ò tí ì lọ sí history Yorùbá. Ẹ má yẹ ká ba àṣẹ rí àwọn èèyàn, àwọn ẹni sùúrù. Àwọn èèyàn wà ní life yìí, àwọn èèyàn máa wà ní life yìí tó yẹ pé wọn kì í ṣe ọmọ Yorùbá. Èmi ò ní ta tribe mi ní ta lọ́tọ̀. Ẹ ní sùúrù.
Ẹ jẹ́ wá ṣe báyìí fún yín, ok.
Ẹ ní sùúrù.
Allah ní, ẹ máa gbọ́, Allah ní ká pa ẹni tí yóò bá fi Islam lẹ̀. Ṣe gbọ́ rí àbẹ́ ẹ̀ gbọ́ rí?
Ẹ tí ì dáhùn question mi. My primary question is Irọ́, ẹ define ní Olódùmarè fẹ́mi nílẹ̀ Yorùbá.
Ibi tá a fẹ́ ṣe máa mọ̀ náà nìyẹn pé ṣáà ok. Gbogbo eléyìí Ẹni sùúrù, máa pa mic fún yín sẹ́, máa gbọ́. Tí Islam tó dé ilẹ̀ wa nílẹ̀ Yorùbá, ṣáà ti mọ Ọlọ́run Elédùmarè àbá àti ìmọ̀ tí Islam tó dé ilẹ̀ wa?
Àti mọ Ọlọ́run Elédùmarè, àti mọ Ọlọ́run Elédùmarè.
Okay, who is the fuck is Allah? Tàwa là Allah tó gbé wá sọ́dọ̀ wa ń sìn?
Ok, Olódùmarè tá a mọ̀ before kí wọ́n tó gbé Islam dé yẹn.
So ms Ọmọ primary one now.
Ṣe rí question tó
This is why I have been avoiding to join this kí n látà nísìnyí.
Ah, ah, Mr.
Mo ń béèrè question yìí, ọmọ primary one gan lè dáhùn ẹ̀ tí kì bá ṣe pé a fẹ́ wà bias nínú argument wa.
Empire. Mr. Empire. Kí ni question yín? Kí ni question yín? Kí ni question yín?
Mo ní ẹgbẹ́ Islam sẹ́gbẹ̀ẹ́, ẹgbẹ́ Islam, ẹgbẹ́ tí ẹ máa padà wá síbẹ̀. Mo ní kí Islam tó dé, ṣèbó Olódùmarè wà nílẹ̀ Yorùbá wa?
Ọ̀rọ̀ Islam là ń sọ. Bẹ́ẹ̀ni.
Kì í ṣe sórí là ń sọ.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe sórí là ń sọ. Kí ni wọ́n ń pè fún àwa ní Olódùmarè kí Islam tó dé?
Kò Olódùmarè ò ṣeé rí.
Kò sí nǹkan tí ò ní mí nì láyé yìí.
Olódùmarè ò ṣeé rí, ẹgbẹ́ ibi gbogbo ló wà.
Kò ṣeé rí.
Bẹ́ẹ̀ ni, kò ṣeé rí, wọn ò pè nǹkan kan fún wa Olódùmarè.
Ibi gbogbo ló wà. Ẹ má ṣe rí Ọbàtálá wà, òrìṣà ni.
Àwọn yẹn ò ṣe Olódùmarè.
Àwọn Iyemọja kan òrìṣà ni wọ́n, Ṣàngó wọn ní òrìṣà ni wọ́n.
yẹn, àwọn Òrìṣà ò kì í ṣe Olódùmarè.
Ẹ ní good, good, good. Yes, we are arriving at a very good place. Òòṣà ni mò ń dárúkọ yẹn, kì í ṣe Olódùmarè. Now, mo ní Olódùmarè yẹn, ẹ̀yin náà ti agree ń sìn pé Olódùmarè yẹn is a supreme being.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Now, ṣé mọ̀ pé bí àwa ṣe wà nílé wa ń bí náà, àwọn míì tá àgbédè wọn náà, àwọn náà believe pé nǹkan kan wà níbi kan tó yẹn pé supreme being ni wọ́n with different language.
Jọ nǹkan tó bá bí ẹ ṣe sùúrù, mo ti mọ ibi tẹ́ ń lọ báyìí sìn.
Mi ò sọ nǹkan tó ń believe o.
Ẹ ṣe Ẹ ṣe sùúrù.
Mi ò fẹ́ ká sọ mi ò fẹ́ ká sọ̀rọ̀ ní pé
Ẹ má worry, ẹ calm down, ẹ calm down. Now, èmi ti mọ ibi tẹ́ ń lọ. As báwa ṣe ń sọ̀rọ̀ Islam, bá a ṣe gbà pé Olódùmarè ní supreme being, ẹ̀yin believe pé nílẹ̀ Lárúbáwá náà, Allah náà ní supreme being. No, Allah supreme being. Ẹ farabalẹ̀, ẹ fara ẹ calm down, ẹ calm down.
Èmi ò ṣe ọmọ Lárúbáwá, but mo believe pé Okay, go ahead.
Allah supreme deity ni, ṣe get? So, Allah wọ́n ti ń sìn tẹ́lẹ̀, wọ́n dẹ̀ gbà pé òun ló dá wọn. Àwọn tẹ́ bá dé ọ̀dà àwọn Chinese, ó ní nǹkan táwọn náà gbà as supreme pé nǹkan tó dá wọn, ó dẹ̀ yàtọ̀ sí Olódùmarè tọ̀dọ̀ tiwa. Olódùmarè tiwa kò kí ń ó yàtọ̀ sí, kò kí ń ṣòrìṣà, ṣe get? Kò kí ń ṣe ṣìgìdì, ó sì yé yín. Bọ̀ àwọn tó kù gbà yìí pé ṣìgìdì òun ló dá wọn, torí nǹkan táwọn tó kù gbà yìí pé ó dá wọn, a lè rí, ṣe get? Ibi nǹkan tá a fẹ́ kẹ́ ẹ mọ̀ gangan nìyẹn. Wọ́n gbà yìí pé kinní yìí ló dá wa, kò túmọ̀ sí pé kinní yẹn náà ní Olódùmarè. Nǹkan bí tẹ́ ti ń ṣe mistake gangan nìyẹn, torí pé àwọn kan gbà yìí pé òkè o, kinní yìí ní supreme deity àwọn o, kinní yìí ló dá wa o, òun ló ṣe wá bá ṣe rí yìí o, kò túmọ̀ sí wípé nǹkan yẹn ní Olódùmarè. Èmi náà lè sọ wípé fóònù mi tí mò ń lò yìí ló dá mi. Ṣé ẹ wá sọ pé fóònù mi yẹn lolódùmarè? No, torí pé ẹ̀yin ò tí ì ṣe findings láti mọ nǹkan táwọn ẹni yẹn ń pè ní nǹkan tó ń pè tó sọ pé ó dá wọn yẹn, òun ló jẹ́ kẹ́ máa fi nǹkan yẹn wé Olódùmarè. Nǹkan yẹn ò kì í ṣe Olódùmarè. Ẹ lè tán mic yín báyìí. So ṣìgìdì ní Allah, òun làwọn Lárúbáwá gbà wípé ó dá àwọn. Ṣìgìdì Allah yẹn kò dẹ̀ kì í ṣe Olódùmarè. Ṣó ti yé yín? Ẹ jẹ́ kó yé yín báyẹn. Àwọn kan gbà pé Pangu ló dá wọn. Pangu yẹn ò dẹ̀ kì í ṣe Olódùmarè. Pangu yẹn ò kì í ṣàlá. Bó ṣe rí nìyẹn.
Okay, for the sake of argument, definition titi yín yẹn as Olódùmarè yàtọ̀ sí Allah. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín, tí ẹ bá kò nílẹ̀ yìí ń bí báyìí, obìnrin làwa ń pe obìnrin, ọkùnrin jẹ́ ọkùnrin, ó dẹ̀ ní nǹkan tá a fi mọ̀ pé eléyìí obìnrin ni, ọkùnrin ni. Ṣé tá a bá kò níbi tí a bá dé abroad, wọn ò ní obìnrin, wọn ò ní ọkùnrin lọ́hùn, àbí wọn kò ní nǹkan tó fi ń pè wọ́n? Tẹ̀fi sọ pé mi ò lè classify Allah as Olódùmarè bí mo ṣe jọ́mọ̀ Yorùbá tó yẹn pé ok, mo Google yẹn sì, mo ní à ok, mo ń ṣọmọ China o. If I ask now that kí ni wọ́n máa ń pè ní Olódùmarè ní China, ń sìn pé mo béèrè definition of Olódùmarè, wá sọ fún mi pé supreme supernatural being ni tó dá gbogbo nǹkan.
Mr Empire, nǹkan tẹ́ ẹ̀ sọ ti yé mi.
Tí a bá béèrè náà pé in China kí ẹni sùúrù wípé
Mr Empire, ẹ má worry, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Ṣé ẹ rí nǹkan téèyàn bá ní, tẹ́lòmíì náà bá ní, orúkọ tó bá ń pè náà la orúkọ for example, àwa ọkùnrin bá ṣe nọ́kùnrin lọ́dọ̀ àwọn òyìnbó, wọ́n lè sọ pé ọkùnrin yẹn, wọ́n lè pè ní boy, ṣe get? Torí pé a ní ọkùnrin, àwọn náà ní. Nǹkan tí àwa ò bá ní táwọn ní, tẹ́ ẹ bá fẹ́ pè ní orúkọ tọ̀dọ̀ tí yín nílẹ̀ Yorùbá, nǹkan tó ń pè yẹn náà lè máa fi pè. Fún àpẹẹrẹ, Allah, òun làwọn Lárúbáwá ní, àwa ò ní nǹkan tó ń jẹ́ Allah. Tá a bá fẹ́ sọ Yorùbá Allah, Yorùbá Allah òun ni Aláwù. Shaitan, wọ́n ní ní ilẹ̀ Lárúbáwá, àwa ò ní Shaitan nílẹ̀ Yorùbá. Yorùbá Shaitan òun ni Shaitani. Satan, àwọn European wọ́n ní Satan, àwa ò ní Satan nílẹ̀ Yorùbá. Yorùbá Satan òun ni Satani. Nǹkan tó bá jẹ́ pé nǹkan táwa ní táwọn náà ní, orúkọ tó bá ń pè nǹkan yẹn náà làwa náà máa pè. Báwọn ṣe lórúkọ fún nǹkan yẹn. For example, food, Oúnjẹ, àmọ̀ pé oúnjẹ ni. Wọ́n ní nǹkan tó ń pè ní oúnjẹ ní àwọn òyìnbó. Kí ni àwọn ń pè tiwọn? Food. Tẹ́ ẹ bá fẹ́ tú oúnjẹ sédè òyìnbó, ẹ máa pè ní food. But àwa ní Ọlọ́run Lódùmarè, àwọn Lárúbáwá ò ní Ọlọ́run Lódùmarè. Tá a bá máa gbé Ọlọ́run Lódùmarè lọ bá wọn nílẹ̀ Lárúbáwá, orúkọ tá à ń pè náà ni wọ́n máa pè é. Ọlọ́run Lódùmarè làwọn náà máa pè, torí wọn ò ní nǹkan tó ń jẹ́ Olódùmarè lọ́dọ̀ wọn. Allah ni wọ́n ní, Allah làwọn ní lọ́dọ̀ wọn. Olódùmarè làwa ní lọ́dọ̀ wa. Allah àti Olódùmarè, wọn ò jẹ́ kí ń ṣe nǹkan kan náà, wọ́n yàtọ̀. Allah nílẹ̀ Yorùbá, Aláwù ló ń jẹ́, kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè. So ẹ get àwọn fact yẹn right. Ibi tó ti kó wa lẹ́rú, tó fi deceive wa nìyẹn. Wọ́n ní Allah náà ní Ọlọ́run kan náà ní Ọlọ́run kan náà là ń pè. Irọ́ o, ó yàtọ̀tọ̀ o, ó yàtọ̀tọ̀ o, ó ti yé yín. So mo ti break it down fún yín débi pé ọmọ primary school gan, nǹkan tí mo sọ yìí ààyè. Tẹ́ bá wá sọ pé kò dẹ̀ yé yín, then I can't help it anymore. Ẹ ṣe, ẹ lè tan mic. Ẹ̀bà is ẹ̀bà, bẹ́ẹ̀ ni. Anywhere, àmàlà is àmàlà. Wọn ò ní lọ́dọ̀ wọn. Orúkọ tó ń bá táwa náà bá ń pè làwọn náà máa pè é.
I'm not arguing with you guys because mo fẹ́ pé bí I want to win an argument. Mo dẹ̀ sọ fún yín kí n tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, mo ní mo like pé ká wà logical. Ọ̀rọ̀ tẹ́ sọ ń sìn, nǹkan ni mo sọ, kò ń ṣe pé mò ń pe mi ò sọ oúnjẹ. I'm not talking about food. Nǹkan ni mo sọ. Ní ilẹ̀ Yorùbá ń bí, Ọlọ́run òun ni Ọlọ́run, Olódùmarè Olódùmarè wa. Mo mọ nǹkan tó mean, kò ń ṣẹ̀yìn lẹ ṣẹ̀ṣẹ̀ máa sọ fún mi pé nǹkan báyìí ló mean. Tí mo bá kò ń bí, tí mi ò lọ ilẹ̀ Lárúbáwá, tí n bá lọ sí UK, tí n bá rí omi níbẹ̀, omi leléyìí o, mo mọ̀ pé omi ni, but ah, kí lẹ máa ń pe omi bíbà yìí o? Torí tí n bá fẹ́ communicate pẹ̀lú wọn, ok, ẹ máa ń pè ní water. Nǹkan ni mò ń sọ, òun ni mo fi ṣe example obìnrin àtọkùnrin tẹ́lẹ̀ yẹn. Now, ẹ gbé picture kan jáde tẹ́lẹ̀, ẹ ní picture yẹn picture Allah ni. Mo ní mo máa like tẹ́ bá lè Google ẹ̀ jáde pé authenticity picture yẹn, pé picture Allah ni. Now, mo béèrè question kan tẹ́lẹ̀, it is very very simple. Mo ní idol kan wà ní Assyria, ń pé wọ́n ń pè ní Pazuzu. Idol yẹn, mo náà ń pè ní Pazuzu. Ṣé ẹ lè Google picture yẹn, kẹ́ wá sọ fún mi ìyàtọ̀, tí kì bá ń ṣe Photoshop, tí kì bá ń ṣe pé Photoshop, pẹ̀lú this part, same picture tẹ́ fi ń wé Allah?
Mo ti fẹ́ bá yín mo ti fẹ́ mo ti fẹ́ bá yín gbé Mo ti fẹ́ bá yín gbé Pazuzu demon jáde, ẹ má worry, ẹ jẹ́ n bá yín gbé jáde.
Bẹ́ẹ̀ mi ṣe wà yìí. Yes, ẹ gbé jáde. Tẹ́ bá ti gbé jáde fáwọn èèyàn, kẹ́ tún wá gbé picture tí wọ́n tí èrè ṣìgìdì tó lọ́wọ́ méjì yẹn, kẹ́ tún gbé òun náà jáde, kẹ́ wá sọ fún mi bí a kì í ṣe ère yẹn. Kẹ́ tún wá Google ẹ̀ fáwọn èèyàn ń pé is there any picture, any authentic picture? Ṣebí Google ni gbogbo wa ń lò ń pé is there any picture that show the picture of Allah?
It's very simple.
Kẹ́ tún wá Google ẹ̀ fáwọn èèyàn.
Ẹ má worry, ẹ má worry.
Yes. Just go ahead.
Ẹ kì ẹ má worry. Now, this is Pazuzu ni. Ẹ kì í jókòó dáadáa kẹ́ ẹ lè rí Pazuzu ni.
Now, Gbogbo àwọn audience tó wà ń bí báyìí, ẹni tí ó bá understand this same picture and the other one tí wọ́n gbé jáde yẹn.
Ṣé ẹ rí? Ẹ farabalẹ̀, Mr. Empire, ẹ calm down. Ẹ calm down now.
I'm a graphic designer.
Ẹ má worry, ẹ calm down, ara yín máa tó balẹ̀. Pazuzu ni. Ẹ get, ẹ ti rí, ẹ ti rí lóríṣiríṣi. Ẹ ti bẹ́ẹ̀ rí lóríṣiríṣi. Ẹ ti rí lóríṣiríṣi Pazuzu, ẹ ti rí.
Pazuzu ní ìyẹ́, ẹ máa
The first picture tó gbé wá yẹn náà ni.
Ẹ ti rí. Ẹ má ẹ má worry.
Ní ìyẹ́ o, ẹ máa gbọ́ ẹni sùúrù. Pazuzu ní ìyẹ́ o.
Yeah, the same.
Pazuzu demon, òun Pazuzu ni. Ṣe ti rí? Ṣe bẹ́ẹ̀ ti rí Pazuzu demon? Tẹ́ bá ti tẹ̀ sí Pazuzu demon, ẹ ti rí òun nìyẹn. Now, ẹ ti rí Pazuzu demon. Ó yá, ẹ wá wò, ẹ tún wá padà sí Google yẹn náà. Ẹ tún wá tẹ Allah idol sí Google yẹn náà. Allah idol.
No.
Ẹ ti rí pé mo ti tẹ Allah idol.
Is there, the question should be the question should be
Ẹ farabalẹ̀, calm down. Ẹ farabalẹ̀, ẹ yé stress ara wa. A ti tẹ bí mo ṣe tẹ̀ síbẹ̀ lẹ́ẹ̀kan náà nìyẹn.
Allah idol, ẹ jẹ́ ká wò.
Pazuzu demon.
Kí ló dé tẹ̀
Ó dẹ̀ gbé wá Allah idol. Ẹ tẹ Allah idol náà, ẹ dẹ̀ yẹ̀ wò Allah idol. Ẹ kì í ń bọ̀.
Put the ẹ gbé sí ojú camera.
Ẹ máa rí, ẹ máa rí, ẹ farabalẹ̀, ẹ máa rí.
Let's see when you're searching everything. Put it there.
Allah idol, ṣe bẹ́ẹ̀ rí? Ṣe rí? Mo fẹ́ mú search. Ẹ ti rí search? Ẹ ti rí pé ó ti gbé wá? Ẹ rí àbẹ́ rí?
Now
Ẹ rí àbẹ́ rí?
now now the picture tẹ gbé jáde tẹ́lẹ̀ yẹn, picture tẹ gbé jáde tẹ́lẹ̀ yẹn pẹ̀lú picture yìí, picture tẹ gbé jáde tẹ́lẹ̀ yẹn.
Ẹ kọ́kọ́ sọ̀rọ̀. Ṣé ẹ rí àbẹ́ rí? Ṣé kí n tẹ́lẹ̀ Òyà, ṣé kí n padà sí tẹ́lẹ̀?
Ṣé kí n padà ẹ farabalẹ̀.
Picture tẹ picture tẹ gbé jáde tẹ́lẹ̀ àti picture yìí is the same thing.
Ẹ farabalẹ̀. Ẹ farabalẹ̀ náà, ṣé kí n padà sí ti tẹ́lẹ̀?
Yes.
So ẹ calm down, ṣé kí n padà sí ti tẹ́lẹ̀?
Ṣe báwọn díẹ̀ sí ń wo ẹ padà síbẹ̀ náà.
Ṣé kí n Ṣé kí n padà sí ti tẹ́lẹ̀?
Ẹ go back, go back.
Ẹ tún rélẹ̀, ẹ kí n padà sí ti tẹ́lẹ̀. Pazuzu.
Yeah.
Pazuzu demon.
Family Pazuzu ní Allah.
Òun rè. Pazuzu. Pazuzu demon ni. Ẹ tẹ́rí Pazuzu demon, ẹ rí bó ṣe rí, ẹ rí pé ó níyẹ̀, ó dẹ̀ ẹ ti rórí ẹ̀.
No. Hope ẹ kì nǹkan tá à ń ṣe picture picture yìí nsìn ká má tiẹ̀ tó wá sọ eléyìí tí AI wà ń sìn.
Ṣe bẹ́ẹ̀ ti rí Pazuzu demon?
Ṣé lè lẹ gbé jáde fáwọn èèyàn tẹ́lẹ̀ ni?
The same
Why people just going back and forth? Ṣe bó ní picture tẹ gbé jáde tẹ́lẹ̀?
nǹkan tó bá gbé wá Nǹkan tó gbé wá náà ni, ẹ farabalẹ̀.
No. No, go and go and Google it and put it inside the picture.
Ṣé
Ms ó ní kan tó fẹ́ jọ bí àlá tó ní ìyẹ̀, òun ni wọ́n ń sọ.
Ṣé bóríṣiríṣi ni?
Ẹ lọ sókè pátápátá, ìkan báyìí jọ bí àlá yẹn tó ní ìyẹ̀.
Ṣẹlẹ̀.
Òun ni wọ́n ń sọ, ó ní ìyẹ̀ báyìí.
Ó ní ìyẹ́.
Just
Ṣe bẹ́lẹ̀ yìí?
Go back to the search engine. Nǹkan tí mo ń sọ ṣe bóun lélẹ́yìí, ṣe bóun lélẹ́yìí.
Ṣebélé,
Ọwọ́ mélòó lélẹ̀ ní ms?
Ṣebélé.
This picture.
No, Mr DJ, ẹ jẹ́ ẹ farabalẹ̀. Júwe ọwọ́ mélòó lélẹ̀ nísìn, ẹ sọ fún wa gbọ́. Ọwọ́ mélòó lélẹ̀ ní, ẹ sọ à ń
Àwọn èèyàn ṣe báwọn èèyàn wà pẹ̀lú àmì audience nísìn.
Ẹ̀yin ní kẹsàn ọwọ́ mélòó lélẹ̀ ní?
Don't move.
Ms yẹn dáhùn. Ó lọ́wọ́ lápá ọ̀tún.
Don't move the camera, go back there. Ẹ ṣí page, ẹ ṣí page méjì.
No. DJ, a ní kẹsàn pẹ̀lẹ́ ní eléyìí lọ́wọ́ lápá ọ̀tún àtàwọ́ òsì, ẹ dá wa lóhùn.
Now go Ṣé picture tẹ gbé jáde tẹ́lẹ̀ lélẹ́yìí ni?
Ah, ah, òun rèé náà, ṣé Pazuzu tó gbé jáde kọ́ rèé ni?
Òun ni. Ṣé bóun rè?
Ó yá.
Ṣé bí gbogbo Pazuzu tó ṣó lélẹ̀, irú èèyàn wo ni DJ báyìí?
Ṣé bóun rèé? Pazuzu ni.
Gbogbo Pazuzu tó wà rèé náà. Ah, ah.
Èyí Pazuzu ni.
Gbogbo Pazuzu yẹn rèé náà. So ms, ẹ wà lọ tẹ àlá, apá abo ni ọwọ́ àlá méjèèjì wà? Ẹ jẹ́ ká wá lọ yàtọ̀.
Ṣe ti rí same thing tó gbé Pazuzu wá náà?
Ẹ̀yin ṣe ti rí Pazuzu pé ó lọ́wọ́ ọ̀tún, ó lọ́wọ́ òsì?
Òun leléyìí o.
Ẹ jẹ́ ká wá lọ wo àlá.
Allah.
Àlá pẹ̀lú Quran àtàdís, bó dẹ̀ ṣe rí ló bó ṣe júwèé ẹ̀ ló ṣe rí.
Allah idol.
So ẹ wá tẹ Allah idol, a máa lọ ka hadith àti Quran.
Did you see any picture from the search engine?
Image.
What are you people doing?
Òun rèé náà, search engine ló gbà láwa, kí ló tẹ̀ ń jà? Òun rèé.
Ní gbogbo àwọn Good. Good.
Allah picture lélẹ̀.
Good. Good.
Ẹ wò Allah image, ms, ẹ click, ẹ tẹ̀, ẹ tẹ̀. Allah ti cast.
Olówó Èkó sà, olówó Èkó sà, olówó Èkó sà, don't click Don't click.
So ms, apá abo lọ́wọ́ Allah méjèèjì wà?
Ṣé lè níyẹ?
Don't click any picture yet.
No.
Just use the search engine now.
Ms, apá abo lọ́wọ́ Allah méjèèjì wà?
Ọwọ́ ọ̀tún ní apá méjèèjì wà.
So ẹ wá gbàdísì jáde àti Quran kàkà, apá abo lọ́wọ́ Allah méjèèjì wà? Pazuzu.
Ẹni mi ò tí béèrè àdìtì lọ́wọ́, mi ò tí béèrè àdìtì lọ́wọ́ yín o.
Pazuzu family Allah ni. Allah ti cast.
Èmi ò tí béèrè àdìtì lọ́wọ́ yín o. Mo dẹ̀ sọ fún yín pé any reference ẹ bá máa fún mi, it should come from It no, èmi bẹ́ẹ̀ mi pẹ̀lú yín la jọ ń sọ̀rọ̀.
No. Pẹ̀lú nǹkan tá a gbé jáde, a gbọ́dọ̀ má dìsì tó bá tiẹ̀ jáde ni.
Any evidence tẹ bá máa gbé jáde, it should be from the Quran. Don't bring hadith for me. Bí mo ṣe jẹ́ Muslim yìí, èèyàn lè quote hadith kí n sọ.
Allah náà jáde. So ms, ẹ gbé
Ṣé nǹkan tẹ ṣé idol yìí pẹ̀lú idol kejì yẹn, ṣé kò ń ṣe Photoshop kankan náà ni wọ́n?
Photoshop bo?
Torí ẹ̀ ń sọ fẹ́ nìkan ẹ̀ ń sọ fẹ́ nìkan tẹ́lẹ̀ pé èèyàn kan ò lọ school in this 21st century.
Ṣé mi mo gbé èmi mo gbé Ṣé mi mo
Èmi ò believe pé ẹ lè máa ẹ lè máa
Ẹ jẹ́ ká fún yín ká wá mọ̀ bí ẹ̀yin lẹ lọ àbẹ́ ẹ̀ lọ. Ms, ẹ gbá hadith àti Quran yẹn jáde, ẹ má ẹ ara yìí ẹjọ́. Ẹ gbá hadith àti
Àmàdélékè.
Don't go, don't give me Quran.
Quran jáde ká
Àmàdélékè, ó yẹ.
Mo ti sọ fún yín tẹ́lẹ̀.
Àmàdélékè ṣe wà ń bẹ̀.
Mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé ẹ má fún mi ní
Àmàdélékè.
Kò sẹ́ni tó bú yín.
anything láti inú àdìtì kankan.
Ìgbà tó fún yín lẹ́rìí tẹ́ ẹ̀ sọ pé ẹni àwa ń ṣe bí ẹni tí ò lọ school ní 24 ẹgbọ́n nǹkan tẹ́yìn náà sọ náà.
Quran ní kẹ́ gbé jáde.
Àwọn òun rojọ́ ń bí a máa mẹ́rin jáde ni.
Ẹ má bínú.
A ti gbé fọ́tò Allah jáde kalẹ̀ ká nínú hadith àti Quran, ṣe get?
Ẹ má bínú tí bá
Àbínú àbínú.
Àti clarify ẹ̀ fún àwọn audience now. Why you kí ló kí ni why the haste?
No, a ti gbáwòrán yẹn jáde kalẹ̀ ká hadith àti Quran. Allah nìyẹn, ó ti cast. Àwọn ọmọ Arab náà dẹ̀ tún sọ very simple ni.
Just Google it. Everybody rí Google, Google, Just Google it.
Gbogbo èèyàn ló rí. Ẹ wo ẹni sùúrù, Pazuzu yẹn everywhere ló wà, kò sẹ́ni tí ò mọ Pazuzu.
Àwọn audience tó wà ń bí gan
Everybody ló mọ̀. Àfọ̀wọ́n tí ò bá tí ì mọ Pazuzu tó tí ì rírí, everybody ló mọ Pazuzu, ṣe get? Lára àwọn mọ̀lẹ́bí Allah náà ni.
Ẹ máa jọlá network lálẹ́.
Àwọn yẹn lọ́wọ́ ọ̀tún àtọwọ́ òsì bọ́ Allah ọwọ́ ọ̀tún méjì ló ní, ṣe get? So ó dà pé Mr. Adeleke ti sùn.
Ok.
Everybody kọ́ ló mọ Pazuzu.
Ah, àwọn olómọ Pazuzu.
Everybody kọ́ ló mọ Pazuzu.
Ẹ jẹ́ sọ pé everybody ló ṣẹ́yìn nìkan lè make research ni ẹ dẹ̀ máa ní Ẹ̀yin nìkan lẹ ṣẹ́yìn nìkan lè make research, àwọn èèyàn ayé mà ti da ayé ayélujára.
Everybody kọ́ ló mọ Pazuzu. The simple question tí mo béèrè ń sìn, ṣebí
Kí lẹ béèrè? Ẹ jẹ́ kó kà á fún yín kẹ́ wà láàyè ọwọ́ ẹ̀.
ṣebí ṣebí ẹ̀ ń sọ fún àwọn kan tẹ́lẹ̀ ń pé wọn ò ṣe kíní kan.
Allah
This thing, ó jẹ́ kẹ́ wà transparent nínú àwọn materials tẹ́
Kí la tún fẹ́ ṣe báyìí fún yín àti báyìí gbé jáde? Wọ́n ní Pazuzu làbúrò
Allah
ń gbé jáde.
àtàlà.
We are talking and discussing to learn.
Ms ọmọ ìyá ni wọ́n.
Mo sọ fún yín
Ẹ jẹ́ ká kà ẹ ṣe
Pazuzu Allah.
now, ẹ ṣe Google ẹ̀ fún èèyàn Òdùdú.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Mo ń bọ̀.
Ó yá, ó yá, ó yá.
Odùduwà ò ní picture.
Ẹ ṣe
Ms ẹgbẹ́ ọ̀kan tá à ń sọ lélẹ̀ ẹwẹ́ ni yìí ń sìn, à ń sọ̀rọ̀ àlá, ó ń gbódùdú àwà ok.
Allah.
Ṣódùdú àtàlà ní set ń sìn.
Ó yá, olówó èkó jáde ẹ̀ka kàkẹ́.
Ms ṣódùdú àtàlà ní set ń sìn torí ọ̀rọ̀ tó ń sọ yé mi.
Èmi gan ju Allah lọ nà.
À ń sọ̀rọ̀ àlá, ẹ̀ ń sọ Odùduwà, kí ni kí lẹ̀ ń ṣe báyìí náà?
Allah asked.
Ms ó tọ́ mà ní ms Pazuzu Labubu ṣìgìdì Allah, ah, ọmọ ìyá ni wọ́n.
The same the same thing ni bí gbogbo àwọn nǹkan tí àwọn Pazuzu àti àwọn Allah yẹn jọ wà ní nà.
Ms Pazuzu yẹn kàn níyẹn ni Pazuzu níyẹn Labubu ojú Labubu tóbi bọ̀ Allah yẹn níwo lórí ó dẹ̀ lọ́wọ́ tún méjì.
Ẹ yẹn ní ìyẹn jọ wà ní nà gbogbo ṣìgìdì yẹn jọ wà ní. But Allah ni olórí gbogbo àwọn ṣìgìdì yẹn, ó ti yé yín, olówó èkó.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
So nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn, nǹkan tí wọ́n ní Allah asks,
Ó yẹ gbé sókè. Allah béèrè pé, ìwọ Ṣàìtàn,
"O Iblis, what prevented you from prostrating to what I created with my own hands?
kí ló mú ẹ tí mo ní kó dọ̀bálẹ̀ pẹ̀lú nǹkan tí mo dá pẹ̀lú ọwọ́ mi méjèèjì?
Did you just become proud?
Ṣé o ti ń gapá, o ti ń gbéraga ni?
Or have you always been arrogant?"
Àbí gbà wo ló bẹ̀rẹ̀ wà pálapàla yìí?
So eléyìí ń jẹ́ kó yé wa pé Allah ó ní ọwọ́ méjì.
Allah ó lọ́wọ́ méjì.
Ẹ ká wá wo ibi tọ́wọ́ ẹ̀ méjèèjì wà.
So àwa lọ wo nǹkan tádìsí sọ yẹn o, káwa wo pé ṣé Allah ni àbí Pazuzu àbí Làbùbù. Ṣẹgẹt Allah àti CAS kò síbi tó fẹ́ sá pamọ́ sí. Òótọ́ dẹ̀ Làbùbù, Pazuzu, Aláwù, ah, wọ́n jọra lóòótọ́.
Now, Sunan Nisai 5379. It was narrated from Abdullah bin Amir that
Abdullahi wọ́n ní pé
the Prophet said, "Those who are just and fair will be with Allah Most High on the thrones of light,
Muhammadu wípé àwọn tó ṣe dáadáa máa wà pẹ̀lú Allah lórí ìjókòó mọ́lẹ̀
at the right hand of the Most Merciful.
ní apá ọ̀tún Allah tó jẹ́ aláàánú jùlọ.
Those who are just in their rulings and in their dealings with their families,
Àwọn tó ṣe dáadáa pẹ̀lú wọn nípa mọ̀lẹ́bí wọn àtàwọn tí wọ́n jẹ́ adarí lé lórí.
and those of whom they are in charge." Muhammad said in his hadith,
Muhammadu ṣàlàyé nínú ìwé àdìsí rẹ̀ pé
and both of his hands
ó ní ọwọ́ Allah méjèèjì apá ọ̀tún ló wà.
are right hands.
So ẹ má gbé Pazuzu sí, ẹ wá gbé ṣìgìdì Allah yẹn sí apá abo lọ́wọ́ ẹ̀ méjèèjì wà.
So báyìí kí n tẹ Allah idol sí padà.
Sọ fún wọn níbi táràbù ti ń sọ ń pa ṣìgìdì bí ṣìgìdì ṣe rí táràbù ó fẹ́nu ara ẹ̀ sọ
Àwọn á tún play fídíò ẹ̀ náà sí.
Òun rè.
Ẹ play video.
So gbogbo lẹ́yìn tẹ́gbẹ́ wa apá abo méjì lọ́wọ́ kò ń ṣe Pazuzu lélẹ̀ kò dẹ́ ṣe Làbúbù, Allah rèé o.
Apá ọ̀tún ló wà. Allah lélẹ́yìí, kì í ṣe làbúbù.
Both of Allah and
Right hands.
So ms ẹ play fídíò yẹn káwọn ọmọ Arabu tí wọ́n kéwú jù wá lọ náà kó tún sọ sí. Jẹ́ pé kéwú gangan lè dé wọn, so case close.
Àwọn tó ní Allah gangan.
Pazuzu, Làbúbù, Aláwù, ah, ó lọ ó lọ. Tabarẹ́ni tó ń rà pẹ́lẹ́ lọ́lọ́ láì yẹn o. Pazuzu, Làbúbù, Aláwù.
Mo jẹ́ mi gan tẹ̀ ń try láti compose orin kan.
And both of Allah's hands are right hands.
We believe that both of the hands of Allah are what?
And both of Allah's hands are right hands.
We believe that both of the hands of Allah are what? Huh? كلتا يديه يمين. Both of them are right. How? I don't know. Don't try.
The hadith says very clearly that both his hands are right.
Ẹ ṣe rí.
Allah described in the Quran that he has a face. Allah described in the Quran that he has two hands when he addressed Iblis, Satan. And he told him, "What prevented you from prostrating to what I have created with my two hands?" So this is what Allah described himself. Allah says in Surah Al-Qalam that on the day of judgment, Allah Azza wa Jal would uplift and show his leg.
The Quran says that Allah has one eye, and another ayah says he has multiple eyes.
Whatever Allah says, whatever the Prophet ﷺ says, we believe in it and we affirm it without thinking too deeply about this, about the actuality of this action.
So bó ṣe rí nìyẹn, Mr. Labubu. So Allah ṣìgìdì ni, kò síbi tẹ́ fẹ́. In fact, ẹ̀rí tún ṣì wà nù tafsiri, ó wà nù Quran, àkàntì fẹ́ lọ síbẹ̀ ni. So ṣìgìdì ni, ó sì yé yín.
Quran nìkan tó ti sọ pé ẹnìkan ò bí òun, òun ò dẹ̀ bímọ.
Wọ́n bí ṣìgìdì náà.
Ó lóun ò kì í sùn, òun ò dẹ̀ tó gbé. Ṣe pé lóòótọ́ ṣìgìdì ò kí ń bímọ, ṣìgìdì ò kí ń sùn, kò dẹ̀ kí ń tó gbé.
Bẹ́ẹ̀ ni. Wọ́n mọ́ ni.
Wọ́n kàn mọ́, á kàn dúró pa ni. So alẹ́rìí tó pọ̀ náà, kò sọ̀rọ̀ tá la fẹ́ sọ mọ́.
So wọ́n lè tan máìkì báyìí tí wọ́n bá ní nǹkan míì tó fẹ́ sọ, àbọ̀n ti pa dátà dẹ̀ ni. Ṣé wọ́n ti pa dátà ni? Mr Empire. Mr Empire ti pa dátà ni.
Mr. D.
Ah, mo ṣe máa pa dátà fún yín. Gbogbo nǹkan tẹ sọ́nsìn logically, ṣé ó wà láyìn pẹ̀lú ìbéèrè mi lọ́wọ́ yín? Ṣebí Google ẹ̀ ń lò látàárọ̀, mo ní kẹ Google ẹ̀ jáde fáwọn èèyàn kan rí i pé is there a picture of Allah?
But
Kí Google dẹ̀ prove ẹ̀ fún wa ń pé is there a picture of Allah?
But Arabo
Ẹ̀yin sọ fún mi picture tẹ̀mí ní pé kẹ́ lọ gbé jáde. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Picture tí mo ní kẹ́ lọ gbé jáde, bí mo ṣe jẹ́ DJ yẹn, graphic designer ni mí. Ní century eléyìí tá a wà yìí, tó yẹ wọ́n ti ń gbé ojú ọmọ kékeré tó ti ń gbé sí àgbàlagbà náà wá edit nǹkan kan. Irú picture tẹ̀yìn gbé green sí lọ́rùn, tẹ̀ ní wọ́n agbára sí lọ́rùn yẹn, ṣé ìyẹn náà bí ẹ ṣe lọ gbé picture yẹn jáde nìyẹn? Torí mo sọ sí pé ní century eléyìí.
DJ DJ Àkànbí ló ránṣọ fáàlà. DJ DJ Àkànbí ló bàṣírí àlà, ló ránṣọ fáàlà. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Àkànbí. Àkànbí Àkànbí ló bá ránṣọ fáàlà.
Torí mo jọ́mọ Yorùbá ń sìn, tí n bá dé lóyìnbó, mi ò ní bá mi ò ní bá mo ò ní bóbìnrin bẹ́ẹ̀. Òun ni mò ń béèrè pé ṣé torí mo jẹ́ ọmọ Yorùbá ń sìn, tí bá dé, tí n bá ti travel, mi ò ní bá obìnrin bẹ́ẹ̀, àbí tí n bá dé desert ń sìn, tí mo mọ̀ pé aṣálẹ̀ ló máa ń pè táwọn àwọn òyìnbó ń pè ní desert, kò ní orúkọ tó ń jẹ́ lọ́dọ̀ tí wọ́n lọ́hùn. Àwọn nǹkan tó jẹ́ pé natural thing ni mò ń sọ fún yẹn. Obìnrin kò lórúkọ tó ń jẹ́ lóyìnbó, àbí kò ní nǹkan tó fi ń pe obìnrin ní China? 'Cause you people just want us to just argue for the sake of we want to argue now. We don't want to argue to learn. A wà nínú àwọn tí ẹ máa sọ fún pé báyìí báyìí báyìí.
Olówó Èkó, ṣé mo lè drop submission mi kí n lè bọ́lẹ̀?
Ìsọsí àwa ti akànwó Mr Pazuzu ni o.
Ẹ fi Mr. Pazuzu lẹ̀.
Mọ ọwọ́ ṣe farabalẹ̀.
When the truth is bitter, The truth is bitter, you know the truth, just go and sit and think deeply.
Ẹ farabalẹ̀.
Tẹ bá ń purọ́ fáwọn èèyàn, ṣe sí lè purọ́ fún ẹlẹ́dàá yín ni? Ẹ lọ rò ó. Kò ní ìkẹ́ bá anybody argue. Wọ́n máa fún yín ní gbogbo scriptures, gbogbo verse tán ti rí, wọ́n lè fún yín kẹ́yìn náà lọ jòkóó kẹ́ lọ kà á. Ó wá kù sí yín lọ́wọ́ because mùsùlùmí wọn ò fẹ́ òótọ́.
Nígbà tí
Ìyẹn bẹ́ẹ̀.
Nígbà tí mo wà ní school.
Olówó Èkó, ẹ jọ̀ọ́, nǹkan tí mo fi gòkè ni pé I want to applaud you and MS Baba. Mo wà lórí live kan tẹ join, tẹ àfáà yẹn kàn ń jábọ́ jábọ́ pé ànábì sọ wípé kọ́ máa mu ọtí. Ṣé wọ́n ti gbàgbé pé nínú Quran tó ní tó bá kú o, tó bá ti lọ sí inú náà o, ó máa gbé 72 virgins, ó máa fún wọn lọ́tí, but ó ní tó bá wà nílé ayé kó máa mu ọtí, but tó bá dé ọ̀run àbí ẹ̀fàyà.
Ẹ gbé Reference ẹ̀ jáde ní Quran. Ẹ gbé reference chapter yẹn jáde ní Quran. Ẹ gbé reference yẹn jáde.
Ẹni sùúrù.
Èmi kò èmi kò náà tẹ máa tẹ máa máa sọ fún.
Ẹ̀yin kọ́ mò ń bá sọ̀rọ̀. Ẹ̀yin kọ́ mò ń bá ta. Number two And number two, Olówó Èkó, ẹ jọ̀ọ́, Introla àti MS Baba, I love the way you people are so demure. Bẹ́ẹ̀ máa ẹ ṣe ń pariwo, the silence was so golden. Ẹ fi ó ṣò pé ẹ kàwé. You don't need to say it. Ẹ kàwé. Kudos to you guys because ẹ kàn fi silence ẹ fi pa tán. And ẹ jọ̀ọ́, àwọn mùsùlùmí tẹ bá wà ń sálẹ̀, every any little thing ẹ máa máa kígbe debate, debate. Ṣé wàá primary school ni? Ṣé ṣì wọ́n primary school tẹ máa máa kígbe let's debate, debate? Ẹ ẹ mọ́jú debate lọ. Debate ń dẹ̀ máa tán sí argument.
I like it. I like it when you wanting like
Please. Debate what? Ṣé ṣì wọ́n primary school ni? What kind of debate is that?
Nǹkan tí nǹkan tí Òun ló fà á tí èmi pẹ̀lú yín tá a fi mọ̀ yàtọ̀ láàrin Yorùbá, tá a fi mọ̀ yàtọ̀ láàrin obìnrin àtọkùnrin.
Olówó Èkó, ẹ jọ̀ọ́, please. Fúlàní ni yín, ẹ̀gbọ́n. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ látàárọ̀ ìmọ̀ pé Fúlàní ni yín.
Òun ló fà á tèmi pẹ̀lú yín tá a fi tá a fi mọ̀ yàtọ̀ láàrin Yorùbá ń pé obìnrin o, Yorùbá lóbìnrin àdẹ̀ lọ́kùnrin a
Ms wọ́n ní pé tá a bá fún wọn lẹ́rìí
But ms mo ń bá sọ̀rọ̀ àti Olówó
ní nǹkan tó ń
wọ́n ní Ẹ̀hún ìyá mi adúpẹ́ ìyá wa.
Èkó.
Wọ́n ní tá a bá fún wọn lẹ́rìí pé wọ́n ní kọ́ ọmọ tí nínú Quran, ṣé máa fi Islam lẹ̀ pé tẹ bá ti dé tẹ bá dálùjọ náà ẹ máa
Ọ̀run làwọn bá tó mọ tí.
I want
tẹ bá dálùjọ náà ẹ máa mutí.
I want to see it.
You
Aládẹ tó máa fún yín lọ́wọ́n
Ọtí
want to see it?
obìnrin tí wọ́n ti jábàálẹ̀ wọn, ṣé máa fi Islam lẹ̀?
Yes, you want to see it everywhere.
Ẹ má ẹ mọ̀ kan, Olówó Èkó.
Ṣé máa fi Islam lẹ̀ pé ẹ máa mutí ní àlùjọ náà, ṣé máa fi Islam
Ìbínú Quran lẹ́mẹ̀tì fẹ́ gbé jáde. Oya, bring it. Bring
Olówó Èkó.
lẹ̀?
it.
Olówó
Ṣé máa fi Islam
Olówó Èkó, ẹ má jẹ́
Ẹ gbé jáde, ẹ gbé jáde.
lẹ̀? Ṣé máa fi Islam
ra wa lórí
Ẹ gbé jáde.
lẹ̀?
Olówó Èkó.
Ẹ gbé jáde.
Olówó Èkó, yẹ kẹ́ lọ jẹ́ hype man o.
Mo wà pẹ̀lú yín, ìyá mi.
Ẹ change profession yìí o.
Èmi pẹ̀lú ọmọ Yorùbá èmi
Ẹ fi
Àpapọ̀ síbí yìí ẹ mọ bó ṣe narrate.
ọmọ Yorùbá ẹ ẹ lè define ní Olódùmarè because you people want to argue.
Kudos to you. The best award goes to Olówó Èkó.
Because you want to argue, you can't define Olódùmarè.
Àpàpàtúpé.
Ẹ wá ń pẹ̀pẹ́, ẹ wá ń deviate kó nù nǹkan Ibi tá
Àpàpàtúpé Làbúbù. Aláwù. Ẹ wo MS Baba, Olówó Èkó, kudos to you guys.
Ta ló jẹ́ Mr Pazuzu?
I love you.
Ó ga ọ.
Pasutu Àpàpàtúpé Aláwù, best hype man of the year. Ẹ wo, mo kàn ní kí wá kí yín ni o. I'm your supporter. Thank you so much. Mo like nǹkan tẹ́ ẹ ṣe ní platform lady yẹn tẹ́ ẹ dá àfa yẹn lóhùn, ṣèrí àbí kí ló porúkọ àyè tó kàn jágbe tó ń fẹ́ fún. The silence was so golden. Ó ṣòpọ̀ ẹ̀ kàwé. Gbogbo mùsùlùmí tí mo mọ̀, wọn ò kàwé o. So wọ́n ti show pé wọ́n pọ̀ tí wọ́n kàwé. So thank you so much. And ẹ má lọ fún any debate, ẹ jọ. Local people ló ń lọ debate. Ẹ dẹ̀ sí primary school mọ́ tó máa ní ká lọ máa ṣe debate ranù kó wọn mọ́jú debate lọ, wọ́n máa sọ the argument ni. And you people are bigger than that. Ẹ dì mí ọ̀jú gbogbo yẹn lọ. Thank you so much. Apapa súpé aláwù.
Ẹ kú ètò sá o.